Ó gbilẹ̀ káàkiri àgbáyé, ó rẹ̀ dòdò, ó dùn wò, ó dùn gbọ́ létí gbogbo ènìyàn. Bẹ́ẹ̀ ni ètò tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń dáni lárayá, ìròyìn tó kún fọ́fọ́ káàkiri àgbáyé, ká polówó ọjà kájí ó bugbẹ́jẹ, ètò tó ń pè ìdílé ró, ètò tó ní ṣe pẹ̀lú àṣà, ìròyìn, eré ìdárayá, ìròyìn àwọn gbajúmọ̀ òṣèré. Bẹ́ẹ̀ ni live on air for advert, jingle, entertainment, breaking news, gossip and news, event promotion, church program, Muslim program and all of your events. Ẹ gbé gbogbo ẹ̀ wá kẹ́ ẹ wá polówó ẹ̀. Lọ́gán ní gbogbo ayé yóò gbọ́. Rédíò àti tẹlifíṣàn kan ló lè ṣe Ìbílẹ̀ Rédíò and Tẹlifíṣàn Tiwantiwa tó kalẹ̀ sí United Kingdom, the classy of African community, online station best for the community, home and abroad. Ìbílẹ̀ Rédíò ni mò ń pèrè ẹ̀ fún gbogbo wa ní gbogbo ìgbàkúgbà tí òǹgbẹ bá ń gbẹ̀yìn láti gbádùn ètò tàbí tí ẹ bá fẹ́ polówó ọjà tàbí ohun tí ẹ ń ṣe, ẹ kàn sí wa ní Ìbílẹ̀ Rédíò and Tẹlifíṣàn Tiwantiwa. Ẹ lè wò wá kedere tàbí kí ẹ gbọ́ wa live on www.ibileradio.com tàbí lórí TuneIn Radio, lórí Twitter, Instagram àti Facebook. Ẹ tẹ Ìbílẹ̀ Rédíò. Láti bá wa dòwò pọ̀ lórí ohunkóhun tí ọkàn yín bá ń fẹ́, ẹ pè àwọn nọ́mbà yìí: 07908025944 tàbí 07795671385 tàbí 07424728743. Ìbílẹ̀ Rédíò and Tẹlifíṣàn Tiwantiwa, kárí ayé ni wọ́n ń wò wá gbọ́ wa, ó kilẹ̀ pilẹ̀ tìtìtì.
Tí ò bá ní àyè láti fọ́ra ẹ̀ mọ́. Tí mo wá sí ń jẹta.
Àwọn kì í ṣe wòlíì tí gbẹ́dá sí.
Wípé èmi àti ẹ àtàwọn ọmọ lájìjọ máa máa gbé asọ̀rọ̀ ṣẹ́ tí wàá sọ̀rọ̀ dànù. Ẹ ò ojú wáyé, wọ́n tún wá mú màmá wálé kó máa wá bá wa gbé. Màmá tí wá sọ mí dòrò kún nínú ilé ọkọ tí ń pàṣẹ bẹ́ẹ̀ wọ́n ní kò dùn nígbà kan tí ò sówó lọ́wọ́ yín tàǹsẹ̀gúrẹ́ ọlọ́fọ̀rọ̀. Lẹ́yìn ìgbà tí mo dáná tán tí mo bó ń jẹ lọ fún màmá. Kàkà kí màmá kí mi kú iṣẹ́, màmá lámọ̀lá mi bí kò. Obìnrin ọkọ mi fìfẹ́ dé mi gbogbo nìkan ni ló ti dá. Orí mi jẹ́ ìjẹ̀rẹ̀ ọkàn, orí mi jẹ́ orí mi jẹ́ ìjẹ̀rẹ̀. Èmi lọ̀rọ̀ mi yé, ẹ ṣáà mọ̀ lọ́dún tó kọjá tí mo gbẹ̀tọ́ mi lọ́wọ́ ọkọ, àjọ ń gbé pẹ̀lú ìrọ̀rùn, àìjẹ́ àmú kò sí ìnira, ìjọ jíjẹ àjọ ń gbé ni, ìjọ ìríjẹ àjọ wà ní tẹ́nì kankan ò mọ̀ sí. For better for worse ìfẹ́ wá, mi ò fẹ́ kó dàrú lójijì, torí pásá òfura ó já síná. Àjà òfura, àjà àjìfà, onílé òfura ó dájú. Onílé òfura ó dájú, wàláhì olè ní oko. Tèmi yé mi, tèmi yé mi, tèmi yé mi, Ọkọ mi fìfẹ́ dé mi kò pé nìkan ní Rúsídà.
Assalamu alaikum. Gbogbo nílé wọn dé. Ayé lóyún kan mọ́rò, mo tún dé bí mo ṣe ń dé. Gbogbo etí tó ń bọ̀, ẹ ṣeun tẹ́ ń bá wa tẹ́tí. Ìláyé Ọlọ́run ọba, á máa wò fún yín. Ṣèbà wà làwa ó máa wá, ṣe bẹ́yìn làwa ó máa bá. Lọ́lá Muhammadi, Ànábì bàbá Fátímà. Táwa ò bá ṣorin kan, káyé má ṣe ṣì wá gbọ́. Ẹ̀tọ́ mi tó kọjá lọ. Adúpẹ́ Ọlọ́run ọba, kùrẹ́ni dúpẹ́ kékeré, Ọlọ́run ló máa gbóre tuntun. Ìláyé Ọlọ́run ò ṣe èyí tí mo tún mú dé látẹ̀yìí. Tèmi tìyàwó mi àti ń gbé láyọ̀ nínú ilé. Ó wá sọ sí mi lọ́kàn òun àti màmá mi. Èyí tí mo sì ń rò ó nínú ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run ọba gangan, ó ní jannatukum, àlìjánà yín, pàtàkì dámìlò mahat, ó ń bẹ lẹ́sẹ̀ àwọn ìyá yín. Báwo mo ṣe fẹ́ tẹ́yàwó lọ́rùn pẹ̀lú màmá tó bí mi? Ó dáwọ́ rẹ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, ó dọwọ́ Ọlọ́run àti tẹ́yàwó lọ́rùn àti tọkọ àti tẹ́ ìyá lọ́rùn lọ́wọ́ ọkùnrin, ọwọ́ Ọlọ́run ọba ló wà, torí kò rọrùn fọkùnrin láti jẹ́ wípé ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ láàrin ìyàwó àti ìyá láti dá sí, ó jẹ́ nǹkan tó jẹ́ pé àmọ́ mú nǹkan kan dání. A kí gbogbo yín wípé ẹ káàbọ̀ sórí ètò fún tòní, níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wá, tẹ̀ tí ń wò wá. Mo kí gbogbo yín pé ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ìwọ ìyàwó mi, ajá Bàsírátù yáńgá.
Ó yẹ kí màmá ti padà sílé wọn láwọn máa pẹ́ tó yìí. Manish Ghana.
A kí gbogbo yín wípé ẹ káàbọ̀ sórí ètò fún tàṣálẹ̀ yìí. A kí yín níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wá, tẹ̀ tí ń wò wá. Ẹ kú ọjọ́ méjì, bẹ́ẹ̀ ni ẹ sì kú ọjọ́ mẹ́ta, ẹ kú ọjọ́ gbọ̀rọ̀ bí ọwọ́ aṣọ. A kí yín, a kí yín, a kí yín káàbọ̀ sórí ètò yìí. A dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi òkè, ọba mi àárín, aláàánú, olórí ọ̀fẹ́, ọba tó fi kẹrẹ̀ jẹ́, ọba tó fi kẹrẹ̀ gẹ̀ wá, Ọlọ́run ọba tí ò pè wá ló kú a lọ níjẹjọ, àtúpadà lónìí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò wá, tẹ́ ẹ bá ti ń gbọ́ wá, a kí yín wípé ẹ̀kú àjálẹ́, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé àti lágbàlagbà. Òní náà ní ọjọ́ ọjọ́rú, ọjọ́ Wednesday, ọjọ́ 24 nínú oṣù kejì ọdún 2021. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tún fún wa lóore ọ̀fẹ́ láti wà lórí ètò lónìí. A kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Gẹ́gẹ́ bí ìṣe wa, àtèmi àti ìyá mi ọ̀fà náà làjọ ń bẹ lórí ètò. Èmi àtolúkù mi náà ẹ ti rí àjọmọ́ fara wa dání náà ni àjọ wà lórí ètò náà ní ìyá mi lọ́fà, àwọn náà ń bẹ lórí ètò.
Ẹ kálẹ́ o, ẹ̀yin èèyàn wa o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwa la lọ níjẹ̀jọ, àwa náà la tún padà wá lónìí. Ẹ̀yin tá a fi lẹ̀ ń jọ̀jọ́ náà la tún padà bá nísìn. Wọ́n ti torí wa pè yín, wọ́n ti torí tiyín náà pè wá. Ọpẹ́ ni fún Ọlọ́run. Ọlọ́run ó ṣé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A fẹ́ bẹ̀rẹ̀ ètò yìí, Ọlọ́run mọ́ bá wa bá a lọ. Wọ́n jẹ́ àṣìwí, wọ́n jẹ́ wọn tí ó gbọ́ wa náà ṣì wá gbọ́.
Àmín.
A fètò yìí ọ lọ́wọ́ kó bá wa tukọ̀ rẹ̀.
Ọlọ́run.
Ọlá Fátíà.
Àmín o. Àmín, àmín, àmín Ọlọ́run ọba. Ẹ ṣeun gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, tẹ̀ ń wò wá. A kí gbogbo yín wípé ẹ káàbọ̀ sórí ètò fún tàṣálẹ̀ yìí. A kí yín pé ẹ ṣeun tẹ́ ẹ darapọ̀ mọ́ wa. Ẹ bẹ́yìn náà bá ti wo orí ètò wa lónìí, ẹ ti rí nǹkan tá a gbé wá, nǹkan tá a mú wá, tá a fẹ́ kí a jọ gbé yẹ̀wò lórí ètò. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ náà ní í ṣẹlẹ̀ káàkiri àgbálá ayé. Tá a bá ní mẹ́wàá ń ṣẹlẹ̀, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní ẹ̀yìn ilẹ̀kùn káàkiri àgbálá ayé. Èyí tó ṣẹlẹ̀ Náà ni a tún ní ká gbé wá lónìí kí gbogbo wa kí a jọ fojú sùnùkùn wò. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn náà la gbọ́dọ̀ fi wò ó. Òun náà la gbé wá ní àṣálẹ́ yìí. Tá a bá rí ẹ rí pé láti bí ijọ́ 2 báyìí, gbogbo ẹ̀ ń ṣe rúdurùdurùdurùdurù lọ́tùn lósì tí gbogbo ẹ̀ ń lọ, àmọ́ tó kí Ọlọ́run bá kó ṣàánú fún wa. A kí gbogbo yín kọ̀ káàbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ bá ti ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa share, ẹ like, ẹ comment, ẹ pè àwọn olólùfẹ́ yín sórí ètò. Ẹ láǹfààní láti gbọ́ wa lórí website wa, www.ibileradio.com. Ẹ láǹfààní láti gbọ́ wa ńbẹ̀. Bákan náà, ẹ láǹfààní láti gbọ́ wa lórí TuneIn lórí rédíò wa, ìyẹn lórí Ìbílẹ̀ Rédíò. Ẹ download TuneIn lórí app yín, ẹ search fún Ìbílẹ̀ Rédíò lórí ẹ̀, ẹ máa gbọ́ wa kètèkètè lórí ètò. Bákan náà, lórí Facebook wa, Ìbílẹ̀ Rédíò Tiwantiwa TV, ẹ máa gbọ́ wa, ẹ máa wò wá lórí Facebook page wa, Ìbílẹ̀ Rédíò and Television Tiwantiwa UK. Ẹ máa gbọ́ wa náà, ẹ sì máa wò wá ńbẹ̀. Ẹ follow wa lórí Instagram wa, Ìbílẹ̀ Rédíò TV. Ẹ follow wa lórí Twitter, Ìbílẹ̀ Rédíò TV. Lórí YouTube wa, ẹ subscribe fún wa lórí YouTube fún àwọn ètò ọlọ́kanòjọ̀kan tó ti lọ tàbí ètò àṣẹ̀ṣẹ̀ ṣe lórí Ìbílẹ̀ TV Tiwantiwa. Ẹ follow wa lórí ẹ̀ láti máa gbádùn àwọn ètò ọlọ́kanòjọ̀kan. Ọ̀rọ̀ tá a gbé wá lónìí ẹ ti àfẹ́kágbéyẹ̀wò, ọ̀nà méjì òun náà ni ọ̀rọ̀ yìí pín sí. Tá a bá sọ̀rọ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, òun náà ni ti Alájà Kaula pẹ̀lú ọkọ
Àlùfáà wa.
Pẹ̀lú àwọn ọkọ wọn, àfáà wa, kí lorúkọ wọn, ìyá Ọ̀fà?
Alhaji Sharafadeen àtàlájà Kaula.
Alájà Kaulat àti Alhaji Sharafadeen tó ti ń tàn kálẹ̀ káàkiri lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, pẹ̀lú àbúrò Alájà Mariam, Alájà Mariam títí wọn náà tó tún wọ̀ ọ́ tí gbogbo ẹ̀ wọnú ara wọn. Ìyẹn ó jẹ́ àkọ́kọ́. Ẹ̀ẹ̀kejì, ó náà ní ti gbajúgbajà olórin Sir Shina Peters pẹ̀lú olóògbé òṣèrébìnrin olóògbé Fúnmi Martins pẹ̀lú ọmọ tí wọ́n bí fún wọn, tí wọ́n ní bóyá àwọn kọ́ làwọn lọ́mọ o, àwọn ò rò báwọn lọ́mọ lọ́dọ̀ rẹ̀, tí gbogbo àwọn èèyàn sì wò pé tó bóyá kí wọ́n pawọ́pọ̀ láti ṣètọ́jú ọmọ yìí. Àwọn kan sọ wípé Sir Shina Peters ò ní tọ́jú ọmọ òun, kán kú jẹ́ káwọn èèyàn kí wọ́n ran ọmọ yìí lọ́wọ́ kí tiẹ̀ mọ́ bá pé méjèèjì. Òun náà ni àgbéyẹ̀wò lórí ètò lónìí. Àkọ́kọ́ inú rẹ̀ ni Tàlájà Kaola àti Alhaji Sarafadeen, ìyá Ọ̀fà. Ẹgbàá kẹta òun kí ẹ gbé ta fáwọn èèyàn wa.
Olóòkúkú ní jẹ́ sọ́tán.
Àmín, àmín.
Ọ̀rọ̀ tá a tó wá lórí ọ̀là Alájà Kaola àti Alhaji Sharafadeen ọkọ wọn tó ń ṣẹlẹ̀, àwọn ò wá bí láti wá dájọ́ bí kò ṣe pé láti kọ́ ẹ̀kọ́, kí àwọn èèyàn kan sọ fún wa ẹ̀kọ́ tá a bá kọ́ nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni, káwọn èèyàn lè rẹ́kọ̀ọ́ kọ́ ń bẹ̀.
Káwọn èèyàn lè rẹ́kọ̀ọ́ kọ́ ń bẹ̀, because ìṣubú ẹnìkan ó ní ìtọ́nisọ́nà ẹlòmíì. Béèyàn bá wọn ní béèyàn bá ṣubú ní ó mọ ẹrù dì. Wọ́n ní tí ọmọdé bá ṣubú,
Àwọ̀ wájú.
Yóò wo wájú, tágbà bá dẹ̀ ṣubú, yóò wẹ̀yìn. So gbogbo wa fẹ́ fi kọ́ ẹ̀kọ́ ni o. Àtó wọ́n ní kéèyàn má dájọ́, torí ẹni tó dá lẹ́jọ́ gbọ́dọ̀ dáyàn lẹ́jọ́. Ọlọ́run sì máa padà dá gbogbo wa lẹ́jọ́ lọ́jọ́ alikiyamọ̀, which is ọjọ́ gbèǹde, judgement day. So tó ti pé judgement day, Ọlọ́run máa judge wa, a gbọ́dọ̀ judge èèyàn. Nǹkan tá a kàn fẹ́ kí àwọn èèyàn bá wa dá sí, kán bá wa yọ ẹ̀kọ́ ọbẹ̀ tá a fẹ́ kọ́ ńbẹ̀ ni pé ǹjẹ́ ó yẹ kó jẹ́ pé tí àwa dúdú, especially Yorùbá, tá a bá ti kọ ọkọ tàbá kọ̀yàwó, ṣó yẹ ká jẹ́ ọ̀tá ara wa bí? Ṣó yẹ kó jẹ́ pé ọ̀tá là wá dà kẹ́yìn? Àti pé tá a bá wá jẹ́ ọ̀tá ara wa gan, pé tọ̀ yìí fẹ́ rí ọmọ, ìwọ náà ń fẹ́ ọ̀fẹ́ rí mi mọ́, kẹ́ni kálukú máa lọ títí ẹ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀, tó yẹ kó jẹ́ pé ìbàjẹ́ ọ̀rọ̀ kọ̀kọ̀, ọ̀rọ̀ kọ̀kọ̀, ọ̀rọ̀ àṣírí, ọ̀rọ̀ tẹ́ ti jọ pa tó yẹ pé ńgbà tó ń dùn lẹ́jọ́ sọ, ṣó yẹ kó jáde?
Ǹjẹ́ gbogbo nǹkan tí Aláàjì sọ nípa Aláàjà tí wọ́n sọ Wọn tó fi mọ́ gbogbo àwọn nǹkan tó jẹ́ nǹkan àṣírí, tó jẹ́ nǹkan àṣírí ìkọ̀kọ̀ tí ọkọ ìyàwó máa ń ní ní kọ̀rọ̀ nínú kọ̀rọ̀ yàrá tí wọ́n tú síta yìí, ǹjẹ́ ó bójú mu?
yàrá wọn Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ó bójú mu bó ṣe ń túra wọn ní òò síta yìí? Tá a bá fẹ́ sọ wípé àlàájà, tálàájì bá fẹ́ sọ pé àlàájà ṣe tí ò dáa fáwọn, ǹjẹ́ yẹ kálàájì ó máa mẹ́nu bà gbogbo nǹkan tó jẹ mọ́ nǹkan ara ẹ? Báyìí ni ojú ara rẹ̀ ṣe rí, báyìí ni kinní kan ṣe rí, ẹ báyìí ni mo ṣe mọ́ bá a lò pọ̀, báyìí ni mo ṣe mọ́ ṣe gbá. Ǹjẹ́ ó yẹ kí wọ́n máa sọ̀rọ̀ débẹ̀? Ǹjẹ́ ó yẹ kí wọ́n máa sọ̀rọ̀ dé gbogbo bẹ̀rù lórí social media níta gbangba lójú gbogbo àwọn èèyàn? Àti wípé àwọn ọmọ tí wọ́n bí fúnra wọn gan, kí ni wọ́n kọ́kọ́ jẹ́ èrò wọn ní ọjọ́ ọ̀la sí àwọn méjèèjì?
A bá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ yìí.
Tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, bóò ni wọ́n kọ́kọ́ rí lára àwọn ọmọ yìí gan lọ́jọ́ ọ̀la?
Bẹ́ẹ̀ni.
Aláàjì alájà tún wá dáhùn, wọ́n ní aláàjì ní ìhòòhò àwọn lọ́wọ́. Aláàjì ní ìhòòhò àwọn lọ́wọ́ pé lẹ́yìn ìgbà táwọn bára àwọn ṣe pọ̀ tán, ó dàbí pé làlájì mú fóònù tí wọ́n fi ya àwọn. Kí lè rògbà aláàjì láti gbérù ìgbésẹ̀ yìí gan? Kí làlájì ní nínú? Torí ọkọ àjọ fẹ́ra wa gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó. Wọ́n fẹ́ mi, tẹ́mi náà fi ọta fẹ́ra wa ṣùlọ́kà tá a lọ́mọ fúnra wa. Kódà bá a bá fẹ́ra wa ṣùlọ́kà tá a bá sì bímọ fúnra wa gan. Kí ni èròǹgbà aláàjì láti ya ìhòòhò ìyàwó wọn?
Ìyàwó ilé wọn.
Rẹ̀ sọ́wọ́. Kí làlájì fẹ́ fi ṣe?
Bẹ́ẹ̀ni.
Àbí kí lè èròǹgbà wọn gangan? Àbáwọn gan ti ní lọ́kàn
Láti yà á kó tó di pé jà ṣẹlẹ̀.
Àbáwọn gan ti ní lọ́kàn wípé àwọn ò bá jà o, ìjọ táwọn bá sì ti bá jà o, ìjọ náà ni àwọn ò fi n táwọn yà yìí, èyí làwọn ò fi
Làwọn fi, bẹ́ẹ̀ni, làwọn ó lò against ẹ̀. Torí gbogbo nǹkan àníyàn ni. Àníyàn wo ló fi yà ń jọ́ náà? Àníyàn pé ìyàwó mi dùn rí ni o, kí n tẹ̀ ní fọ́tò rẹ̀ lọ́wọ́ kí n mọ̀ wò ó ni o. Àbá níyàn pé ìyàwó mi o, ó bá ṣẹ̀ mí o, màá lò ó ní against ẹ̀ lọ́jọ́ iwájú. Gbogbo nǹkan tẹ̀dá bá ṣe, àníyàn ti síwájú. Kí ni àníyàn tí Alhaji Sharafadeen rò tó fi di pé wọ́n ya ìhòòhò wọn? Tó yẹ pé ńgbà tíjà tún wá ṣẹlẹ̀, wọ́n bá tẹ̀ ya ìhòòhò, kò sẹ́dá kan tó máa mọ̀ pé ìhòòhò ìyàwó wọn ń bẹ lọ́wọ́ wọn, àfi tó bá sọ ọ́ ta, tó tún wá sọ síta pé àwọn ní ìhòòhò táwọn ò fi hàn àwọn láṣìírí. Tálájà kan láti wá ní àṣírí nǹkan tù ẹ bá a dá. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ ká jọ̀tá ara wa? Ṣó tún yẹ ká tún máa fara pamọ́ fọ́kọ wa? Àbí kẹ̀ bóbìnrin bá lówó lọ́wọ́, kò gbọ́dọ̀ tún lò ó fún ọkọ rẹ̀?
Aláàjì náà tún wá sọ̀rọ̀, aláàjì náà tún sọ tiwọn. Àwọn náà láwọn ò gba owó lọ́wọ́ aláàjà o, wọ́n láwọn ò gbowó lọ́wọ́ wọn. Wọ́n ní àti pé pàápàá bí ìṣe tálàájà máa ń ṣe gẹ́gẹ́ bí àṣẹ tọ́lọ́run fi sáàárín ọkọ àtìyàwó pé ká mọ́ bára wa lò pọ̀, wípé aláàjà tún wá ṣe é níṣe débi wípé ìṣe gbẹ̀mígbẹ̀mí ẹ̀ làlájà ń ṣe pẹ̀lú àwọn.
Jẹ́ káwọn má gbàbí táwọn gbà wá lọ.
Àwọn gbàbí táwọn gbà wá lọ.
Ọ̀rọ̀.
Irú eléyìí, ǹjẹ́ ó lè débi tí aláàjì lè mọ sọ síta tó jẹ́ pé nǹkan tó wà láàárín àwọn àtìyàwó wọn gẹ́gẹ́ bí àṣírí?
Tí kì í ṣègbéyàwó tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ṣé ká sọ wípé bóyá aláàjà náà ti lẹ́sẹ̀ kan, bóyá tó ti ń ṣe aláàjì táláàjì náà ti mú dání tẹ́lẹ̀, aláàjì náà fi wá rò pé ibi tẹ́mi náà ó dòdì ọ̀rẹ́ tẹ́mi náà ó fi bá ọjà, àbí aláàjà gan tí aláàjì wá sọ wípé kì í gbélé, àwọn mọ̀ pé ńgbà táwọn bá ṣe é, táwọn ò ṣe bó ṣe fẹ́, àwọn mọ̀ pé gbogbo bí ṣe mọ́ Ń lọ lọ ṣe ń ta ni, débi wípé àwọn ọmọ tó bí fáwọn gan, àwọn ń gbèrò láti ṣe DNA lórí wọn.
Ó máa ń jáde lọ. Pé bó tilẹ̀ jẹ́ pé òun ò tí ì mọ̀ bí gbogbo ẹ̀ táwọn ní.
Ṣé ká sọ wípé aláàjì ní dáùtù lórí aláàjà ni wípé gbogbo ọmọ márààrún tí ń bẹ lọ́wọ́ wọn, àwọn kọ́ làwọn ni wọ́n?
Làwọn ní.
Àbáwọn gan fúnra wọn, wọ́n ti rí kùrùkẹrẹ wípé Aláàjà ń ṣe ṣìnà, àbí bẹ́ẹ̀ wọ́n ti ẹ̀ wọn mọ́bẹ̀ rí. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé bí gbogbo ẹ̀ ṣe rí yìí, ojú wo lẹ́yìn náà fi wò ó? Torí pé tẹ bá wò ó báyìí ní
Ẹ̀kọ́ wo la fẹ́ kọ́ ní ọ̀rọ̀ yìí? Torí ọ̀rọ̀ ti jáde báyìí, ẹ̀kọ́ ló kù, kò ṣe ń tán sọ mọ́ bí n táwa náà bá rí kọ́ ń bẹ̀. Ṣé ó dáa kí ọkọ mọ kó mọ tú àṣírí ìyàwó síta ní bó ṣe jọ ní láṣepọ̀? Tó sì dáa kí ọkọ kó ní fọ́tò ìyàwó lọ́wọ́ ní hòhò rẹ̀, kó wá lóun fẹ́ gbé jáde? Tó sì tún wá dáa pé tá a bá ti wá jà, ká máa jẹ́ ọ̀tá ara wa? Ṣó yẹ kó jẹ́ bẹ́ẹ̀? Ṣó yẹ ká máa jẹ́ ọ̀tá ara wa?
Ẹ̀yin èèyàn wa, ẹ̀kọ́ wo lẹ́yìn náà rí kọ́ bẹ̀? Torí pé báyìí Aláàjì àwọn ti dúró nídúró pé àwọn fẹ́ tọrọ apology, àwọn fẹ́ tọrọ apology sáwọn èèyàn wípé káwọn èèyàn dáríjà wọn. Aláàjà náà ti fẹ́ tender apology pé kán mọ́ bẹ̀, kán mọ́ bínú. Àwọn gbogbo apology wọn yìí, ẹ̀yin èèyàn wa, ṣé fún àwọn ará social media ni, àbí apology wọn fún ìdílé wọn, ẹbí wọn ló yẹ kó jẹ́? Torí pé táwọn wá fojú inú wò ó, àbúrò Aláàjà tó jẹ́ Aláàjà Mariam, àwọn kan tún sọ̀rọ̀ ní sọ, àwọn náà sọ̀rọ̀ níbi tó gbà kọjú sáwọn náà wípé ọkọ tálàájà nínú ìsìn, ọkọ táwọn ń fẹ́ ni. Ǹjẹ́ tálàájà gan ṣe yìí, ǹjọ́ bójú mu? Yàtọ̀ sí wípé èèyàn jẹ́ lẹ́sìn mùsùlùmí àbójú nígbàgbọ́, ǹjọ́ tiẹ̀ dá, ǹjọ́ bójú mu láàrin ọmọ ìyá méjì síra wọn? Ọkọ tí àbúrò ti fẹ́ tó lóyún fún, gẹ́gẹ́ bí Alájà Mariam ṣe sọ pé oyún wà nú àwọn tí lóyún fún, àwọn yìí ti ṣe mọ̀ mí mọ̀ ọ́, àwọn ti ṣe production. Kí làlájà wá rí tó fi wá pé ọkọ àbúrò wọn yìí ló wá wù wọ́n? Kí làlájà rí láti lè ṣe bẹ́ẹ̀? Ṣé ká sọ wípé owó tí ń bẹ lọ́wọ́ ọmọkùnrin ni, àbí ká sọ wípé ọmọkùnrin yìí bóyá ó mọ̀ ọ́n tẹ̀ kalẹ̀ dáadáa? Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tálájà Mariam sọ, Alájà Mariam ní láti ìgbà tó ti pẹ́ òun ni Alájà Kaola ti mọ́ ṣe ìlara àwọn. Ṣùgbọ́n àwọn làwọn ò tètè fura wípé gbogbo ẹbí ti mọ́ ń sọ fáwọn ará ti mọ́ ń sọ pé, ṣùgbọ́n àwọn làwọn ò fura pé ìfẹ́ àníjù táwọn ní sí Alájà kò jẹ́ kí àwọn ọmọ wo gbogbo táwọn èèyàn ń sọ. Ìjọ yẹ kálàájà ó gbọ́kọ àbúrò wọn débi wípé wọ́n wá lọ ń dáṣe nìkáì fúnra wọn? Ẹ̀yin èèyàn mi, ẹ̀kọ́ wo lẹ́yìn náà rí kọ́ ń bẹ̀ nínú ọ̀rọ̀ yìí?
Àti pé ṣó yẹ kó jẹ́ pé ọkọ tó ti jáde sí ìdílé wọn, ọkọ tó ti jáde sí ìdílé wọn tó ti sọ pé ní òun fẹ́ fẹ́ Hájíà Mariam, tó yẹ kó tún jẹ́ pọkọ náà ni ẹ̀gbọ́n Mariam ó tún wá mú wá, kí ìdílé náà tún wá sọ pé ní kógó ọ̀sán? Gẹ́gẹ́ bí Hájíà Mariam sì ṣe sọ, wọ́n ní gbogbo ìdílé ó bínú sí wọn, wọn ò fara mọ́. Ǹjọ́ yẹ kó jẹ́ pé ọkọ rẹ̀ gan ṣe é gbà, ká mọ́ tí wàá sọ pé ọkọ àbúrò tó jọmọ ìyá ọmọ bàbá, tó bá tẹ̀sí wọ́n bá tún jọmọ bàbá, wọ́n tún lè nítorí pé ó jọmọ bàbá rẹ̀, ní tó bá jọmọ ìyá rẹ̀ kò ní ṣe bẹ́ẹ̀ fún un. Ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ láti fẹ́ ẹni tó ti kọnu sí àbúrò rẹ̀ rí pòun fẹ́ fẹ́? Ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ kó fẹ́ irú èèyàn bẹ́ẹ̀? Kó mí tí ẹni náà wù kó lè jẹ́, ẹ bá wa dá sí i. Ẹ̀kọ́ la fẹ́ kọ́nú eléyìí so that àwọn tó bá ń bọ̀ lẹ́yìn wọn ò ní jì sírú kòtò, torí bá a ṣe ń sọ yìí náà, àwọn kan sì wà tó sọ pé ní kò sí tó bá dì ń bẹ̀. Ẹ jẹ́ ká mọ̀ pé ṣó lẹ́tọ̀ọ́ láti fẹ́ ẹni tó ti kọnu sí àbúrò rẹ̀ rí bí ò tiẹ̀ tí ì sí nǹkan kan láàrin wọn?
Ẹ jẹ́ ká gbé call iná. Hello, ẹ máa kúrò lẹ́ni, ẹ máa káàbọ̀ sórí ètò. Ẹ ṣeun ṣeun, ìyá mi, ẹ bá wa dá sí i. Láti Canada ni wọ́n ti ń pè.
Ẹ jọ̀ọ́, kò bójú mu nǹkan tàlájà ṣe. Ṣé nílẹ̀ Yorùbá gan ṣe taboo? Ègún ni fún ọkùnrin tó bá ti torí àbúrò tó ti torí ẹ̀gbọ́n. Nǹkan burúkú ni, kò ṣeé gbọ́ létí rárá rárá ẹ̀. Àti bọ́lọ́run bá ṣàforíjì fún gbogbo wa.
Àmín. Àmọ́ aláàjà àtàlájì tí wọ́n ti wá fẹ́, wọ́n ti wá ní àwọn fẹ́ wá tọrọ apology.
Apology.
Ẹ jọ̀ọ́, apology wọn, ṣé fún social media ni àbí fún ẹbí wọn, àbí gbogbo tí wọ́n ti sọ tó ti jọ dàálẹ̀ yìí? Ẹ dákun, ṣé ó lè ṣe é kó mọ́?
Kò lè ṣe é kó. Èmi náà gbọ́ nígbà tára sí ní àwọn bẹ̀bẹ̀. Wọ́n ní fún mùsùlùmí, fún àwọn ẹgbẹ́ mùsùlùmí, àwọn alálàájì, àwọn àáfà, àwọn ìmáàmù, wọ́n fi àwọn àti tí gbogbo mùsùlùmí lápapọ̀ pọ̀ jù ọ̀nà wọ́n forí sí àwọn nǹkan táwọn bá ṣe tó bá bójú mu tó. Tó nǹkan tèmi ti nípa ẹ̀jẹ̀.
Tó, ẹ ṣeun ṣeun, ìyá wa láti Canada, ẹ ṣe àdúpẹ́, ẹ máa bá wa dé tò bọ̀. Ẹ ṣeun, àdúpẹ́ mà.
Ẹ ṣeun.
Àmì, àmì Olúwa, ẹ ṣeun, àdúpẹ́ mà.
Ó dàbọ̀.
Ó dàbọ̀ náà. Ẹ̀rí wọ́n ní òbójúmu pé níwọ̀n ìgbà tó tẹ̀ ti jẹ́ pé ó ti bá àbúrò ṣe pọ̀, pé kò yẹ káyé alájà ò tiẹ̀ ní ààrẹ. Àmọ́ fún ẹni tó kéwú, tó kéwú, tó mọ ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí ipò tálàájà wà, tá a bá ní pé èèyàn mọ ìlànà, ká sọ wípé wọ́n jẹ́ ọ̀kan nínú ẹ̀, ká sọ wípé wọ́n jẹ́ ọ̀kan nínú rẹ̀, nínú ẹni tó mọ̀ látòrí
Nínú ẹni tó lè kóró ọ̀rọ̀ bẹ́ẹ̀ gan lọ bá.
Ṣùgbọ́n tó wá jẹ́ pé òun ni wọ́n tún wá bá rò nǹkan bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀, ṣé ká sọ wípé àìnímọ̀ tó ni, àbí ká sọ pé àṣìṣe, bóyá ká sọ wípé àṣìṣe ò nílé ni, àbí kí ni wọ́n pè é, ẹ̀yin èèyàn wa nínú ilé?
Àbá ìní tìjú. Èyí tó bá jẹ́ làwa fẹ́ mọ̀.
Ẹ ṣeun, Àdùkẹ́ Àdè, Àdùpẹ́ Abímbọ́lá Azeez, ẹ ṣé. Àkí gbogbo yín tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò. Ojú òpó wa fún ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé, àwa tá a wà ní UK, a lè pè sórí 07938002106. Àwa tá a wà ní Nàìjíríà tàbí tá a wà ní Europe, orí WhatsApp tá a lè pè sínú +447424728743. Òun náà ni ẹ lè pè sí láti bá wa dá sí i. À ń retí ìpè yín, ohun tẹ́yin náà bá ní àbí ẹ ní nǹkan tẹ́ fẹ́ bá wa sọ sí i.
Èyí tí mo tún fẹ́ káwọn èèyàn bá dá sí, ìyá Ìbàdàn, òun náà ní pẹ́sẹ̀ tá a bá kọra wa, ìjọ kan la pàdé, ìjọ kan náà ni nǹkan tó bá máa ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ tá a bá kọra wa, ó lẹ́tọ̀ọ́ ká jọ́ta ara wa débi pé àtẹ̀ nífẹ̀ẹ́ rí àmọ́ gbàdúrà pé mọ́jẹ kẹ́ni tẹ̀ mọ́ wà láyé mọ́dé pípé tẹ̀ mọ́ gbúrò rẹ̀? Àbí kí ló jẹ́ pé tá a bá ti wá kọra wa, aburú tá a jọ ṣe òun là á kọ́kọ́ gbé jáde? Ayọ̀ àti ìdùnnú tá a jọ ṣeun, àní mẹ́ńṣàn rẹ̀, kódà àti ẹ̀ ní sọ iyọ̀ kan nú ẹ̀. Ọkọ mi ti travel rí o, tó bá mi ra góòdì wá o. Ọkọ mi ti, mo ti fẹ́ travel rí, tọkọ mi sanwó tíkẹ́ẹ̀tì mi o. Ìgbà tí mo wà nílé ọkọ mi, a kò sí tí àní sọ̀yún.
Tó jẹ́ pé ó fi bẹ́ẹ̀ wọ́pọ̀ láàrin obìnrin.
Láàrin tó tí ò da gangan gangan là á kọ́kọ́ gbé jáde. Àwọn ọkùnrin náà dẹ̀ ní wọ́n láwọn obìnrin ò ní gògóńgò, ló jẹ́ ká gbà pé a ní gògóńgò. Bá a ṣe wá ní gògóńgò yẹn kò jẹ́ ká lè fọ̀rọ̀ sínú. Ṣó tún yẹ káwọn ọkùnrin náà kan tún máa bá wa ṣe tatatatata ti mọ àwọn obìnrin sí? Ìjọ yẹ ká máa ṣe tatatatata àbí kí wọ́n dákẹ́, ká má sọ̀rọ̀? Torí tá bá sọ̀rọ̀, nǹkan ó bàjẹ́. Alájà Kaola sọ̀rọ̀ níwájú ọlá àtẹ̀yìn, agbọ́ kú, gbogbo èèyàn ló gbọ́ bọ̀. Tó bá pẹ́ Láàjì Sàràfàdí ò tún jáde ni, bóyá kò bá mọ́ ti escalate tó yìí. Kò bá mọ́ ti escalate tó yìí.
Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ náà rèé, kẹ́ ẹ bá wa dá sí i.
Ẹ bá a dá sí i.
Àti Aláàjà Mariam tó jẹ́ àbúrò Aláàjà Kaola, kí ni àtúnṣe tẹ́ lérò pé ó yẹ kálàájà ó ṣe láti lè jẹ́ kí ó tán láàrin, kó tán nínú Aláàjà Mariam, kíjà ó tán ní àwọn méjèèjì gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n àtàbúrò? Kí ni nǹkan tẹ́ lérò pé ó yẹ kí Aláàjà Kaola ó ṣe? Torí pé gẹ́gẹ́ bí pé wọ́n jẹ̀gbọ́n, Aláàjà Mariam sì ṣàlàyé pé Ọdún ni làlájà Kaola gbà lọ́wọ́ àwọn.
Wọ́n gbà lọ́wọ́ wọn.
20 ọdún tán yányán, ẹ rí i pé ó ti kúrò ní sister, ó ti di àǹtí.
Bẹ́ẹ̀ ni, ó tẹ̀ ti di mọ̀mọ́, torí èèyàn lè bímọ lógún ọdún.
Irú nǹkan tó wá ṣẹlẹ̀ yìí látọ̀dọ̀ àlàájà sọ́dọ̀ àbúrò wọn, kí ni àtúnṣe tẹ lérò pé ó yẹ kálàájà ó ṣe kínú àbúrò wọn lè dùn sí wọn, káàrin ẹbí wọn gan ó lè tò? Torí tí wọ́n bá wọ́n ṣe sọ wípé wọ́n ń bọ̀ wá sórí social media wá ṣe apology yìí, ǹjẹ́ ẹ lérò pé kò yẹ kí wọ́n tún ilé wọn náà, kò yẹ kí wọ́n tún ṣe èyí tí wọ́n lọ fẹ́ wá ṣe lórí social media yìí? Ǹjẹ́ ilé gan kọ́ ló yẹ kó kọ́kọ́ tún ṣe náà kó tó di pé wọ́n bọ̀ síta? Àbí kí nìkan tẹ̀yìn ń lérò? Àbí bọ́n ṣe bọ́ síta yìí tán kọ́ láwọn fẹ́ wá bẹ̀bẹ̀ ń ta yìí, ṣé òun lẹ lérò pé ó yẹ kí wọ́n ṣe ìwà tí wọ́n wù yìí pẹ̀lú àbúrò wọn yìí?
Tiwantiwa.
Pé bó tiẹ̀ jẹ́ pé àwọn ni wọ́n láwọn ni wọ́n introduce arákùnrin náà sáwọn, àmọ́ bóyá jẹ́ pé àwọn náà ni wọ́n introduce sí wọn, Alájà Mariam ròyìn títí tí pé wọ́n ní àwọn ò fẹ́ra, àwọn fi gbá àwọn ń bára àwọn ṣiṣẹ́.
Ẹ̀bọ̀ ìyá àbàdàn, ẹ má jà gbàgbé pàlájà Mọ́ríàmù ní òun kọ́ ló introduce sáwọn, àfi tá a bá rí ìdí tó múlẹ̀ tálájà Kaola lè jáde pé èmi mo introduce, kàbọ́kọ gan bá wá jáde pé òótọ́ alájà Kaola ló introduce àbúrò ẹ̀ síbi, àmọ́ ń gbọ́ ya mo ní mi ò fábúrò mọ́, òun gangan ló wù mí, àbí kẹ̀ kí alájà Kaola jáde pé èmi mo introduce, torí ajá Mariam ti sọ pé ní tó mọ̀ ń sọ pé lóun lòún introduce sóun, òun sì kọ́ ló introduce ẹ̀ sóun. So ń gbà tó
Arákùnrin ọ̀hún gan tí wọ́n wá ń gan sọ̀rọ̀, arákùnrin tó wá ń sọ̀rọ̀ rẹ̀ yìí gan, ẹ wá wò ó, arákùnrin yìí gan ò wá tí ì bọ́ta báyìí, arákùnrin yìí gan ò tí ì wá bọ́ta báyìí láti sọ wípé nǹkan báyìí, nǹkan báyìí ni o. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí tó ṣẹlẹ̀ láàrin Alájà Kaola àti àbúrò wọn, ǹjẹ́ ọkùnrin yìí gan fúnra rẹ̀ ṣóun gan kọ́ là á sọ wípé ọ̀dádá ni?
Ọ̀dádá ni, torí kò sẹ́ni tó sọ̀rọ̀ tọkọ pé ṣó yẹ kóun náà tiẹ̀ ṣerú rẹ̀, irú ìdílé wo lòun náà ti wá tó ti kọ́kọ́ lọ ọ̀dọ̀ àbúrò, tó ti lọ jáde nílé wọn pé òun fẹ́ fẹ́, tó tún wá padà wá tó wá lẹ́gbọ́n lòun fẹ́ fẹ́. Ṣé irú ìdílé wọn gan táwọn náà gbarú ẹ̀, ṣó dáa? Káwọn èèyàn bá wa pè, kán bá wa dá sí, àbí ká tàtẹ̀jíṣẹ́ ránṣẹ́ ká kà á pé ṣó dáa.
Torí irú arákùnrin yìí náà tó jẹ́ wípé òun náà hùwà yìí tó dá gbogbo eléyìí lẹ̀ láàárín ọmọ ìyá méjì, ẹ dákun, irú orin wo ló yẹ ká kọ kí irú ọkùnrin yìí gan náà fúnra rẹ̀ ná? Irú orin wo ló yẹ ká kọ kí irú ọkùnrin yìí? Ṣé ká sọ wípé òun náà mọ̀ọ́mọ̀ ṣe ni, àbí ká sọ pé kò mọ tó ń ṣe mọ́ tó fi di
Àbí kò mọ tó ń ṣe mọ́?
Ó lórí pé ó tún lọ bọ́ sórí ẹ̀gbọ́n tó o sì mọ̀ pé o ti ṣe mọ̀ mí mọ́ pẹ̀lú àbúrò, àbúrò ti lókun fún ọ, o tún wá kúrò ńbẹ̀, o tún bọ́ sórí ẹ̀gbọ́n, o tún bẹ̀gbọ́n ṣe wọléwọ̀de. Ǹjẹ́ bẹ́ẹ̀ Alájà Kaola bá tiẹ̀ sọ pé dandan dandan o, àwọn fẹ́ ọkùnrin yìí o, ǹjẹ́ ọkùnrin yìí gan ò lẹ́tọ̀ọ́ láti sọ fálájà pé wá, mi ò lè fẹ́ o, torí pé àbúrò rẹ ni mò ń fẹ́, mo sì ti fábúrò rẹ lóyún?
òun fẹ́ fẹ́ ọ.
Ẹ̀yin èèyàn mi, kílẹ̀ yìí náà rí sí, ẹ bá wa dá sí i.
Ẹ bá a dá.
Bọ́lá Azeez
Ẹ̀kọ́ la fẹ́ kọ́ bẹ́ẹ̀, ẹ̀kọ́ la fẹ́ kọ́ bẹ́ẹ̀. Àwa láti dẹ́nì kankan lẹ́jọ́, ǹjẹ́ ó yẹ àbí kò yẹ, sódà tẹni tó bá fẹ́ tún jì sírú kòtò yẹn yóò wọ pé à wọ́n ti ní kò yẹ o, wọ́n dẹ̀ ló dáa, èmi náà lè ṣe. Irú ọkùnrin náà, ọkùnrin míì tó bá fẹ́ gbégbèsè yẹn yóò lè gbọ́ pé ǹjẹ́ ó yẹ àbí ò yẹ.
Torí kálukú oníkálukú ló ń sọ, ẹlòmíín sọ wípé Alájà Kaola wọn àwọn ni wọ́n jàre, àwọn kan sọ wípé Aláàjì ẹni tó ṣe dáa. Àmọ́ tá a bá wò ó pẹ̀lú àwọn méjèèjì, onímọ̀ ni wọ́n, onímọ̀ àtọkọ àtìyàwó, onímọ̀ làwọn méjèèjì. Tá a bá wá rí gbogbo irú ìwà àti sọ̀rọ̀ sí wọn, bí wọ́n ṣe ń ṣe, bọ́n ṣe ń sọ̀rọ̀ àti tí ìṣe tí wọ́n ń ṣe, àti pé pàápàá fídíò àwòrán ìhòòhò tí ìhòòhò aláàjì lọ́wọ́ alájà tí ń bẹ lọ́wọ́ aláàjì, kí làlájì fẹ́ fi ṣe?
ló ní Láti ilẹ̀ wá.
Láti ilẹ̀ wá gan, kí làlájì fẹ́ fi ṣe? Kí ni wọ́n yà fún?
Kí ni wọ́n ya ìhòòhò Aláàjà? Kí ni wọ́n yà á fún? Kí ló fẹ́ fi ṣe láti ilẹ̀ wá? Ṣé ká sọ pé wọ́n ti mọ̀ pé wọ́n fi Àlàájà lẹ̀ ńjọ́ kan ni tí wọ́n wàá lò against wọn? Àbí wọ́n sọ wípé ó kàn wù wọ́n ni wọ́n yà á tí wọ́n fi sórí fóònù wọn? Ọkọ àtìyàwó gan nínú ilé, yálà àti fẹ́ra wa sílé ni àti ìfẹ́ra wa gan, ìjọ yẹ ká tiẹ̀ mọ ìyàwó ọkọ wa, ká mọ ìyàwó ìyàwó wa? Ǹjẹ́ nǹkan tó dáa ni? Gẹ́gẹ́ bí àwọn tó tún wá jẹ́ wípé wọ́n mọ ẹ̀sìn, gẹ́gẹ́ bí àwọn tó wọ́n tiẹ̀ tún wá mẹ̀sìn, pé aláàjì aláàjà ni wọ́n, tí wọ́n mẹ̀sìn, tí wọ́n mẹ̀tọ́, tó mọ gbogbo ẹ̀, ǹjẹ́rú àwọn bàbá yìí yẹ ká bá lọ́wọ́ wọn? Ẹ̀yin èèyàn wa, kí lẹ̀yin náà rí sí? Kí lẹ rí sí? Ẹ bá wa dá sí lórí ètò. Ìyá wa Àdùkẹ́ Àdé, wọ́n fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, bá ń kà á síta, ìyá wa.
According to Alhaja Mariam said, she said it's not ordinarily, kì í ṣe ojú lásán tọ̀. Ní Alhaja Mariam ló ṣẹ̀yẹn pé kò í ṣe ojú lásán ni ẹ̀gbọ́n òun fi fẹ́ ọ̀rọ̀ ẹni tó ti kọnu sí òun rí ni Alhaja ní sísà wa Àdùkẹ́ Àdé Abọ́sẹ̀dé Ọ̀rẹ́kọ̀yà sọ pé kò í ṣe ojú lásán ni ẹ̀gbọ́n òun fi fẹ́ ẹni tí òun fẹ́ tẹ́lẹ̀ tọ̀. Báwọn ṣe.
Èèyàn wa, ṣé bẹ́ẹ̀ni náà ṣe rí sí nìyí? Ṣé bẹ́ẹ̀ni náà ṣe rí sí nìyí? Ẹ jẹ́ ká gbé ìpè yìí ná. Ẹ lọ́ ẹ̀ máa ká lẹ́ni tó wà lójú òpó.
Ẹgbẹ́ kó ètò.
Ẹ ṣeun ìyá mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹgbẹ́ tó wà kìíní.
Ẹ̀hẹ́, ẹ ṣeun ìyá mi, àdúpẹ́ mọ̀.
À ń gbọ́ yín mà.
Ẹ káàbọ̀ mọ́dà wa, ẹ ṣeun.
Wọ́n ní wọ́n ṣàti ìgbà pé anyway, ṣe rí ohun tó wà láàárín àwọn méjèèjì yẹn. To me, Ọlọ́run má jẹ́ kó sì kò ní kó yá wa lò.
Àmín o.
Tó ti yé
Àmín.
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 Àti láyé tá a wà ń sìn yìí, ojú kòkòrò àwọn èèyàn ti pọ̀ jù. Èkíní, èmi dá ọkùnrin yẹn lẹ́bi.
Lọ́nà wo, ìyá wa?
Ọ̀nà tí mo fi dá lẹ́bi ni wípé
À ń gbọ́ yín mà.
Tó bá jẹ́ pé mo bẹ́ẹ̀ ti ẹ̀rọ̀ báyìí, ó ti kọ́kọ́ lọ kọnu fàlàjà Áúlá àbí bí Káúlá àbí tí wọ́n kọ̀ ń jẹ́.
Káúlà.
Tí yẹn tó sọ pé à òun máa fún ní àbúrò òun àbí bẹ́ẹ̀ kọ́.
Ẹ wọ́n ṣó tí wọ́n kọ́kọ́ nu sálàájì tẹ́lẹ̀, alájà Káúlà tẹ́lẹ̀ ni? Ǹjẹ́
According to gbogbo wọn táwa ń gbọ́ lórí Facebook táwọn rí.
Ìyá Ọ̀fà, ṣé ó ti kọnu sálàjà Káúlà tẹ́lẹ̀ ni?
Ẹ ìtàlájà Kaola sọ ni pé òun ti sọ fọ́kọ rí pé òun ó fún ọ ní ẹni tó fẹ́ torí òun fẹ́ bọ́ ọ dáná, òun fẹ́ kọ́ jáná o.
Wọ́n lálàjà ti sọ fún ọkọ arákùnrin yẹn pé òun ò fún níyàwó. Pé
Òun fẹ́ kọ́ jáná o, káàjọ dáná.
Anyway, ẹ jẹ́ kí mi sọ ṣe rí ọkùnrin yẹn, olójú kòkòrò ni. Yìí Olójú kòkòrò ni.
Àgbọ́yé.
According to nǹkan tálàjà Kaola ń sọ, èyí tó lóun bímọ márùn-ún fún ni wípé gbogbo ìgbà ló máa ń gbowó lọ́wọ́ òun tí ò ní san padà. Tó ti yé yín now, kì í ṣe pé ó nífẹ̀ẹ́ Àlàjà Kaola nílé yín, torí owó ọwọ́ ẹ̀ òun ló ti fẹ́ lẹ́ẹ̀kan. Èkejì, ó ti ní mission wípé lọ́jọ́ iwájú tí nǹkan kan ò bá jọ tàwọn pọ̀, fọ́tò tó yà yẹn, òun á gbé síta. Wọ́n fẹ́ fi máa tẹ́sí obìnrin yẹn tẹ́lẹ̀ ní pé
Àbí kí ló fẹ́ báyìí wá ẹni tá a bímọ ẹni tí mo bímọ márùn-ún fún?
Ẹgbẹ́ wọn bímọ márùn-ún fún.
Security tó fi ní lọ́wọ́.
Ọjọ́ ayé ta ti wà nísìnyí, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ṣe rí èsì ti ìjọba sínú ayé àwọn ọkùnrin ayé ìsìn. Bọ́dà ọkọ téèyàn gbé sínú ilé ni, tí èsì bá dúrà sínú ayé wọn, kò sí nǹkan tó lè dánwò.
Bẹ́ẹ̀ni.
Èyí kò rò pé ẹni téèyàn lè fìfẹ́ hàn, téèyàn lè fi ara ẹ̀ fún, òun ni ọkọ téèyàn fẹ́, téèyàn bímọ fún.
Wàláì, téèyàn tó ń gbénú ilé.
Téèyàn jọ ń gbénú ilé, ó mọ yín àná fún wọn, ó mọ everything.
Ṣùgbọ́n Ọlọ́run má jẹ́ ká bá ìṣù ọkùnrin pàdé nílé ayé.
Àmín o.
Àti gẹ́gẹ́ bí àwọn méjèèjì wọn ṣe ní ìmọ̀ tó nínú Ìsìláàmù. Nígbà tí mò ń gbọ́ kinní yẹn, omi fẹ́ máa bọ́ lójú mi pé níbo ni ayé yìí ń lọ.
Àbí pé fáwọn tó mọ ẹ̀sìn tí wọ́n kéwú tí wọ́n sì kàwé.
Wọ́n dẹ̀ kàwé, wọ́n wà well educated. Ṣé rí obìnrin yẹn? Èmi ò ní sọ wípé alájà Kaola, obìnrin lèmi náà, abiyamọ lèmi. Èmi ò ní sọ wípé aṣẹ́wó ní obìnrin yẹn.
Ebi ọkọ téèyàn bá fẹ́ náà lèèyàn ó ṣaṣẹ́wó pẹ̀lú rẹ̀.
Lèèyàn máa ṣaṣẹ́wó pẹ̀lú. Ṣùgbọ́n gbogbo èèyàn ń da lẹ́bi. Tá a bá wò ó dáadáa, ìdààmú tọmọbìnrin yẹn, alájà yẹn tó go through, Ọlọ́run ní jẹ́ kẹ́nì kankan go through ẹ̀ nílé ayé yìí.
Àmín o, ẹni tí ń wọ́ ọmọ kọ́dà bọ́ bá rẹ̀ ń tí ń bu jíjẹ yóò fẹ́ lè tẹ́jú lẹ̀ fún.
Wọ́n bá pe gbogbo obìnrin àti ẹni tí ò ní rí wí ní ìrìn àjò ilé ọkọ dé. Tó ti yé yín.
Àgbọ́yé.
Bọ́ títorí pọ́kùnrin yẹn gan fún rẹ̀, ó wí bẹ́ẹ̀, kò fẹ́ obìnrin yẹn dé ní. Òun ló jẹ́ kó máa pariwo síta, àti ìyẹn tó bá tẹ̀sán ní ìjọkọ̀ yẹn. Ó tẹ̀sán pé òun fẹ́ lọ lẹ́ẹ̀mẹ́wàá ọkọ ẹni.
Tó wá di tá à ń gbé ta.
Ìgbà tí mo ní kó sọ fún pé à ìyàwó mi ó rẹ̀ mí.
Àbí?
Mi ò lè ṣe nǹkan kan. Òdì ẹ̀sẹ̀ ni pé ó wá gbé wá sí inú ẹ̀rọ ayélujára ìfẹ́
Ayélujára.
Ayélujára.
Lórí ayélujára. Tó wá ẹ̀ post gbogbo nǹkan tẹ́ jọ ṣe ní secret. Ìgbà tó bẹ́ẹ̀ ń dùn kò gbé síta.
Àbí àbámọ̀ ẹni téèyàn bí ẹni tó ní obìnrin fẹ́ràn bá sùn tó sì bímọ márùn-ún fún yàn, ìyá mi.
Wọ́n fún ọ ní 5 million.
Tí ìsọmọ tó yàn bí lójoojúmọ́.
Ọ̀jẹ̀ tí wọ́n ń fi aláìsílà lè káàkiri inú wa dé. Níbo là ń lọ káàrọ̀ pọ̀?
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tá àbẹ̀rù Ọlọ́run? Èmi ò gbé sí yẹn lẹ́bi o. Wọ́n ní ká má ti gbẹ́nikẹ́ni lẹ́jọ́. Kí kọ́lọ́ má bàa dá wa lẹ́jọ́.
Bẹ́ẹ̀ni o.
Ṣé rí ọkùnrin yẹn is a wicked man. Ó dùn mí pé mi èsì lórí torí kó máa wò mí. Is a wicked man. Ó lọ máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ìkọ́ ọkùnrin tó bá fẹ́yàn, tó bá ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹni téèyàn sá fún láyé lọ́rùn yẹn. Bẹ́ẹ̀ ni mo tún padà bọ̀ sórí àwọn fámìlì.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run má jẹ́ ká ní àwọn fámìlì burúkú. Wọ́n pọ̀ káàkiri àgbáyé lẹ́yìn. Tó jẹ́ pé tí kan ní wọ́n bá ti gbórí sókè báyìí, wọ́n ti máa bá ti èjẹ máa wá, kò sí ẹ̀sìn náà ní ti kàn án. Àwa náà nílùú ẹ̀. Ìjọ tẹ bá ń ṣe fún wọn, wọn ò ní ìmọ̀. Ó yá ìjọ tẹ bá yẹra fún wọn báyìí, wàhálà máa dé. Wọ́n wá pàdé pọ̀ mọ́ ẹni tó jẹ́ pọ̀ ta yín. Wọ́n jọ máa bá yín jà. Ní ìlú eléyìí, ẹ̀rù ló ń dábàá ọlọ́rọ̀.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ ìwà tuntun bàbá Ìjẹ̀bú Òde wa bá mi. Ẹgbẹ́ tó gbọ́n tàbúrò. Nígbà kan tó kùtù kàn gbà yẹn.
Ṣaráyé.
Ó tó di pé gbogbo ẹ̀dá ìdá tó ti yé yín.
Àgbọ́yé.
Wọ́n nílé ẹni àti bẹ̀ pé onídìbò.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tẹ̀ sọ pé ìdí ìdí yẹ síbẹ̀. Kò yẹ káwa tá a wà ń ta ká gbọ́ gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Inú ilé wọn ló yẹ kó fẹ́ sí gbogbo kìíní yẹn.
Bẹ́ẹ̀ni.
Tó ti yé yín.
Àgbọ́yé.
Inú ilé wọn ló ti yẹ kó fẹ́ sí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn.
Àmọ́ apọ́lọ́jì tán wọ́n fẹ́ wá ṣe lórí social media nísìnyí, ìyá mi, bó lẹ́yìn ṣe rí sí?
Wọ́n ó ṣe apọ́lọ́jì fáwọn àpá tó dójú tì. Tòmí obìnrin yẹn gangan ló yẹ kó ṣe ó apologize fún obìnrin tó bímọ márùn fún wọn. No matter what, tó ti yé yín.
Àgbọ́yé.
Sẹ́yìn tí obìnrin yẹn orí mo fọ́lọ̀ mímọ̀ yẹn, obìnrin lèmi náà. Èmi náà mọ nǹkan tẹ́mi náà bó ṣe ní ayé mi. Tó ti yé yín. Ó kàn yẹ pé àdánwò ń sọ̀tọ̀ọ̀tọ̀ ni. Sẹ́rí wúmà yẹn tí máa yẹn ò bá jẹ́, tó bá rò pé òun wá dúdú àbí torí táwọn àfáà kan ti jẹun Òun lọ ṣe ṣiṣẹ́ ní nǹkan tó ṣe fún obìnrin yẹn. Wàhálà ìtóbìnrin yẹn ò bá sọ̀rọ̀, ó sì máa jẹ̀yẹ̀ lọ́jọ́ alẹ́ lọ́kọ́ sílẹ̀. Ó sì máa jẹ ìjẹ́. Because ẹni tí ò ní nǹkan kan, obìnrin yẹn daṣọ owó ẹ, ó ṣe gbogbo nǹkan fún ẹ, tó ń ṣe rẹ̀ bí ọmọ ọ̀dọ̀ fún ẹ, àhà.
Kí lèèyàn tún wá ń wá kiri mọ́?
Ó wá sọ pé gbangba àti kò disgrace ẹ̀. Kí ni tóbìnrin yẹn gan ọ̀bá lánàá ẹ̀ kò ṣépè fún àwọn ogun ọ̀hún ti ṣépè fún.
Tó ìsún ṣàbíamọ fún un.
Nǹkan gbogbo àwọn tó ń gbẹ́nu gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀, wọ́n ń gbóbìnrin yẹn lẹ́bi, wọ́n ń ṣe kínní, àwọn náà ní tiwọn lára. Ní ìrírí eléyìí, ẹ̀rù ló ń dábàá
Ló ń dábọ̀ lọ́rọ̀, bẹ́ẹ̀ ni.
Ó ti yé yín. I will tell them to shut up, gbogbo wọn. Wọ́n máa ní business wọn, wọ́n fi wọ́n sílẹ̀. Ọkùnrin yẹn bá wà lórí ìlà, ó máa gbọ́, ó lọ ṣe ìdáríjì ẹ̀ṣẹ̀, ó lọ fọ̀rọ̀ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ obìnrin yẹn. Orí pé tóbìnrin yẹn ò bá pọ̀ sí ìwé, ó ì máa fẹ́ ìwé ní gbogbo máa jẹyà. Ẹ lọ kọ́ sílẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ.
Àmọ́ gẹ́gẹ́ bí ìbéèrè tí ìyá Ọ̀fà ń béèrè ni pé ọkọ àti ìyàwó tá a bá tiẹ̀ bára wa ṣe mọ́, tá a fẹ́ra wa mọ́, èyí tó yẹ ká mọ́ wá di ọ̀tá ọ̀run òun ẹ̀gbẹ́ bọ, tá a wàá dọ̀tá ara wa débi pé gbogbo àwọn nǹkan àṣìṣe tá a ti jọ ní láàrin ara wa, a wà bẹ̀rẹ̀ sí ní sọ síta. Gbogbo àwọn nǹkan tó jẹ́ dáadáa, a máa keep yẹn sábẹ́ inú. Gbogbo ọkọ mi ra góòlù fún mi, yóò kì í yóò bá bẹ́ẹ̀ inú ètò tí ò dá ní òmò wa sọ.
Ṣé ẹ rí nípa yẹn? Ṣé ẹ rí nípa yẹn? Ọlọ́run má jẹ́ kí á fẹ́ ọ̀tá wa lọ́kọ. Ọlọ́run má jẹ́ ká fẹ́ ọ̀tá wa ní ọkọ.
Àmín, àmín.
Àwọn ọmọ ológo máa ń jìyà gan. Àwọn ọmọ ológo tó bá ní àánú, wọ́n máa ń jìyà gan. Àwọn èṣù, ẹni bí èṣù lọ́wọ́ lè máa ń gbé síwájú wọn. Kò sí bó ṣe lè mọ́ ṣe tó, kò lè mọ́ ṣe lójú ẹ̀ nítorí ìlara tó ní sí wípé báwo lobìnrin ṣe máa lọ́wọ́ obìnrin ṣe máa gbé sókè báyìí. A ní ẹni wọn káàkiri. Mo kàn ń kọ̀ sí ẹ̀ṣọ́. I know of a man tó yẹ pé mo lọ kí wọn ni. Ó láti máa sọ pé tíyàwó bá gbé rí dùn ún torí pé obìnrin yẹn jí tó wó. Ẹ̀gbọ́n ẹ̀ náà jọ ń sọ pé wọ́n á pa obìnrin yẹn. Àbí kò ń ṣe nǹkan tí tó jẹ́ pé kọ́wọ́ ẹ̀ má gbé sókè.
Ah, láì sọ Ọlọ́run.
Láì ṣe pé òun lọ́lọ́run tó dáa.
Láì ṣe pé òun lọ́lọ́run tó dáa. Obìnrin yẹn ó máa dúpẹ́ pé ọkùnrin yẹn ti bára bára bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ọba tó jẹ́ àwọn ọmọ ẹ̀. DNA ìkókó nǹkan lè ní nǹkan tó ń sọ. DNA tó lóun fẹ́ ṣe ìgbà tó ń bá sùn, mọ́kàn máa ṣe DNA tó bímọ. Kò mọ́kàn máa ṣe DNA.
Ó bí kejì, ó bí kẹta lórí márùn-ún.
Tí obìnrin bá jẹ́ ẹnìkan tó jẹ́ pé ra ré, tóbìnrin bá like that woman, Kaola, alájà yẹn, she's outspoken. Ó bẹ̀rẹ̀ that woman, ó believe in herself, ó believe in what she can do. Mi mọ̀ bóyá wọn gbọ́ nǹkan tí mo ń sọ̀rọ̀ láti sọ.
Ó yé mi, Èèyàn tó dángájíá lójú ara rẹ̀.
Yes, she's sure, yes, she's sure of herself. That is what she's asking about.
Tó mọ nǹkan tó mọ nǹkan tó ń capable fún.
Yes, ń ṣe tó bóyá ta ni. She know what God wants for her. She know what God are doing with her. Tó ti yé yín, that is why she's really, really proud of herself. So
Ẹ ṣe ìyá wa.
Ọlọ́run Olódùmarè kó ṣàánú fún wa.
Complete ìlara òun ọkùnrin yẹn ní fún woman yẹn. Ọ̀tọ̀ náà ti gbà lọ́wọ́ ẹ̀.
Àmọ̀ràn wo lẹ wá ní fún wọn pẹ̀lú àwọn fámìlì wọn, pàápàá àbúrò wọn tọ́rọ̀ jájọ wà láàrin wọn yìí?
Wọ́n ní ọmọ ìyá kì í yá.
Bẹ́ẹ̀ ni, ọmọ bàbá ní mọ́ bà.
Ọmọ bàbá ni màá bá. Advice tèmi máa ní fún wọn. No matter bó tí ò bá ṣẹlẹ̀, òótọ́ ẹni tí búburú bá ṣẹlẹ̀ sí látọ̀dọ̀ àwọn family, like natural thing, tí ọba ṣe nǹkan sí mi, come back to the person, mi lè trust ẹni yẹn mọ́. But kó jẹ́ kíjà yẹn kó parí láàrin àwọn méjèèjì. Ó ti yé yín?
Àgbọ́yé.
Kó jẹ́ kíjà yẹn parí, olúkálùkù kàn mọ boundary ara wọn.
Ṣùgbọ́n tó bá ń pé níṣe ni wọ́n ń lépa woman yẹn o lóòótọ́ o.
Gẹ́gẹ́ bí nǹkan tó ń sọ.
Gẹ́gẹ́ bí nǹkan tó ń sọ, èmi fẹ́ràn wọn kọ́ sọ́wọ́ ọmọ wọn bá sọ. Nǹkan ṣe ń tọ́lọ́run ò bá pa tẹ́ ẹ bá lẹ fẹ́ pa ìlẹ̀ máa kú.
Tó ṣeun ìyá wa, ojú òní tì yín, ẹkú ìyá ibi tẹ́ ti bá wa mú wáyìí. Ẹ ṣé gan ni, àdúpẹ́, ẹ ṣé àdúpẹ́, ẹ mọ́ bá wa gbọ́tò bọ̀, ẹ ṣeun àdúpẹ́.
Hello.
Hello, ẹ mà kálẹ̀, ẹ káàbọ̀ sórí ètò padà ìyá wa.
Ẹ ra ẹ pé tó.
Ẹ ṣeun ṣeun mà, àdúpẹ́ wà.
Yes ma, ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré sọ̀rọ̀ kan sí ọ̀rọ̀ tí madam tó sọ̀rọ̀ tán sì tó sọ ni.
À ń gbọ́ yín o.
Yín báyìí.
À ń gbọ́ yín.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Gbọ́ yín dáadáa.
Ṣé ẹ rí obìnrin tó bá ti ní ògo? Obìnrin tó bá ní ògo tó dára ẹ̀ lójú tí ò dúró sí nǹkan tọkùnrin fẹ́ jẹ́. Wọ́n máa ń ní ogun gan. Wọ́n máa ń ní ogun gidi. Ọkùnrin ò fẹ́ kí wọ́n já ju àwọn lọ. Ọkùnrin yẹn máa ń fún gbogbo ọ̀nà láti tẹ̀ wọ́n lórí ba. Òun ni gbogbo tẹ̀mí rí tí ọkọ wọn jáde láti máa sọ yẹn. Nítorí wọ́n mọ̀ wípé ìyàwó òun ẹni tó lórúkọ ni. Ẹni tó gbajúmọ̀ ni. Ẹni tí gbogbo èèyàn dẹ̀ mọ̀ ni. Irú pé nítorí tó gba tó bá ṣe ti bímọ fúnra wọn yẹn, kò yẹ kó tú àṣírí ìkọ̀kọ̀ ara wọn síta.
Ìbejì, ìbejì, ìbejì lẹ́ẹ̀mejì.
Torí ẹni lóhùn tó bá ti jábọ́lẹ̀ kò ní ṣe é kó mọ́. Thank you ma.
Ẹ ṣé gan ni ìyá wa, ẹ ṣé gan ni. Ẹ tún gbọ́ nǹkan tí ẹni tó tún pè wọlé, ìyá tó tún pè wọlé yìí.
Bẹ́ẹ̀ni.
Ó lẹ́yìn lóhùn tó bá ti bọ́lẹ̀ pé ẹni obìnrin tó ti bá dúró ọmọ bá ń fún yàn. Tó yẹ kó bọ́ síta wá sọ pé gbogbo táwọn rí pé àwọn náà ń kí màmá tó màmá wa Ann Àdìsá tó kọ́kọ́ pè, àwọn náà tún kí wọn lẹ́yìn wípé ihun tí wọ́n sọ yẹn àwọn náà rí nǹkan kan mú bẹ̀ wípé lára àwọn ìdánwò tóbìnrin tó bá lógo máa ń ní ìlú eléyìí.
Òun náà níyà wa Àdùkẹ́ Àdè náà sọ, wọ́n ní ẹyin lóhùn tó bá ti gbọ́ kò pé kó mọ́, pé it's not good to expose their self openly like this. Àwọn náà ní kò yẹ kó túra wọn jáde bẹ́ẹ̀.
Kọ́lọ́wọ́ ọba kó ṣàánú fún wa pẹ̀lú oríṣiríṣi nǹkan tí ń lọ. Ẹ̀bẹ̀ tán láwọn fẹ́ wá bẹ̀ lórí social media.
Ṣé fún àwọn tó ti.
Pé kí wọ́n kọ́kọ́ tẹ̀ lọ tún léṣe ná, kí wọ́n lọ bẹ̀ àwọn tí ń bẹ ńlẹ́, bẹ́ẹ̀ tó bá bẹ àwọn tó jẹ́ bí tán ṣe gbogbo ẹ̀ ná, pé wọ́n lè ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ ṣe tí wọ́n bá fẹ́ ṣe. Kabiru Kọ́lá ọmọ owó, ẹ ṣeun, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Gbogbo yín pátá náà ni àkí pé ẹ̀ ń darapọ̀ mọ́ wa. Báyìí náà bá ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa share rẹ̀, ẹ bá wa share rẹ̀.
Ẹ bá a share.
Bá a ṣe ń sọ̀rọ̀ ti
Alájà Kaola.
Alájà Kaola, òun náà la tún sọ̀rọ̀ nípa ti Sir Shina Peters àti olóògbé Fúnmi Martins àti ọmọkùnrin tí wọ́n bí fún wọn, Dámiláre. Láti 19 years ago tí olóògbé Fúnmi Martins ti bí ọmọ arákùnrin yìí tó lóògbé ti jáde láyé, tó wá jẹ́ pé ní ìsinsìnyí ṣẹ̀ṣẹ̀ ni Sir Shina Peters ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé ó yẹ káwọn ọmọ àwọn ó gba ọmọ sọ́dọ̀. Ẹ jọ̀ọ́, kí ni ká sọ pé wọ́n ti ń wò látijọ́ yìí?
Tí wọ́n béèrè ọmọ.
Ẹ jọ̀ọ́, ṣé ká sọ pé wọn ò mọ̀ pé Fúnmi Martins bímọ fún wọn ni? Àbí ká sọ pé wọ́n mọ̀ pé àwọn ọlọ́mọ lọ́dọ̀ rẹ̀ o, ṣùgbọ́n gbà tí ò ti sí láyé mọ́,
ọmọ náà sí lọ́dọ̀ àwọn mọ́.
Ó ti mú gbogbo ẹ̀, àtẹ̀gúsí àtẹ̀kù ẹ̀, wọ́n ti mú gbogbo ẹ̀, wọ́n ti dànù.
Sí wọ̀gọ̀ sígbó.
Wọ́n wá ń sọ wípé àwọn ò fẹ́ káwọn èèyàn dáwó fọ́mọ wọn o, àwọn ò fẹ́ káwọn èèyàn ran ọmọ lọ́wọ́ o.
Níbo ló wà tẹ́lẹ̀?
Títí tọ́mọ yẹn fi dàgbà débi tó dàgbà dé yìí. Àwọn kan sì tún ń sọ fún wa wípé àwọn ọmọ tí Sir Shina Peters ti bí tẹ́lẹ̀ gan síta kó tó di pé wọ́n fẹ́ sámì kan, pé gbogbo wọn ń bẹ níbi tí wọ́n ti ń jà fórí ara wọn tí Shina Peters tí wọ́n kò bẹ̀. Wípé kí ọmọ Dámiláre yìí kí wọ́n má jẹ́ kí ó gba gbogbo tí Shina Peters, gbogbo nǹkan tí wọ́n ń sọ, Pé kọ́ mọ̀ jẹ́ kí ọmọ yẹn ó gba gbogbo ẹ̀ gbọ́ o, kọ́ mọ̀ jẹ́ pé wọ́n tún padà lọ já ọmọ yìí, wọ́n lọ já padà sí èbúté òfo. Wọ́n kúkú fẹ́ kan jẹ́ káwọn aráàlú kan ran ọmọ náà lọ́wọ́, ṣùgbọ́n wọ́n yarí.
Ràn án lọ́wọ́.
Ṣé ká wá sọ wípé bọ́n ṣe mú ọmọ òun, ká sọ pé wọ́n ṣé wọ́n tọ́jú rẹ̀, ká sọ pé wọ́n tọ́jú ẹ̀, àbí kí wọ́n kúkú fẹ́ kan jẹ́ káwọn aráàlú kí wọ́n ran ọmọ yìí lọ́wọ́, kí wọ́n ràn lọ́wọ́, gbogbo tó bá fẹ́ ṣe fún kan jẹ́ kán ṣe fún un, kó má di wípé ọ̀rọ̀ ó tún padà lọ bá ẹ̀yìn yọ. Kí lẹ̀yin rí sí i? Àwọn sọ̀rọ̀ nípa ẹ̀gbọ́n rẹ̀, ìyẹn Mide Martins, wípé ó ń ṣe bí gẹ̀, ó ń ṣe gbá, ó ń ṣe gbogbo ẹ̀ kiri, táàbúrò rẹ̀ sì wà bí tó ti ń jìyà. Àmọ́ náà fàtẹ̀jíṣẹ́, ó kọ àtẹ̀jíṣẹ́ síta wípé òun ò sọ pé òun ò má dúró òun sọ́dọ̀ ọ̀dọ̀ girama àwọn òun ni ọmọ yìí ń gbé. Pé òun sì kó wá sọ́dọ̀ òun náà ńgbà kan tí ò dáhùn lóhùn, tó lóun ò wá, kó tó di pé kínní ọmọ sì dáhùn. Ó ní nígbà tí girama àwọn ti kú, táwọn ti ṣòkú, lòun ti fojú kan Mide Martins. Ṣé ká sọ pé Mide Martins náà ń yọ bọ́rọ́ nínú ojúṣe rẹ̀ ni?
Láti tọ́jú ọmọ Láti tọ́jú àbúrò rẹ̀.
Ṣé ká sọ pé òun náà ń yọ bọ́rọ́ pé láti ṣojúṣe ẹ̀ ni, àbí bóyá torí pé àkíkú ń ṣọmọ bàbá àwọn, pé àbúrò náà lòun náà yọ ọmọ òun lẹ̀ ló yọ bọ́rọ́ sílẹ̀? Ẹ̀yin èèyàn wa, kí ni nǹkan tí ẹ̀yin náà rò ní orí ọ̀rọ̀ yìí? Kí ni nǹkan tẹ́ rò lórí ọ̀rọ̀ yìí? Bóyá ẹ ní àfikún tẹ́ fi kún ìyá fà.
Àti pé lórí ọ̀rọ̀ ti Dámiláre yẹn, ṣé kí Dámiláre gbà láti ní kí bàbá yẹn tọ́jú ní nísìn, àbí kí bàbá tí Dámiláre wà lọ́dọ̀ rẹ̀ kó gbà kí Shina Peter tọ́jú ọmọ yẹn ni? Torí ẹni tó lóun ò mọ school tí ọmọ ń lọ, tọ́mọ fi pé 19 years. Ẹ jẹ́ ká jọ rò ó.
Tó sì tún sọ wípé ó sì tún sọ fún pé wọ́n lọ́mọ tóun bí, wọ́n lọ́mọ tí mo bí.
Ìyẹn number one, ìyẹn gan tiẹ̀ já a big clause táwọn èèyàn lè sọ pé ní that means wọ́n fẹ́ force ẹ̀ pé kó tọ́jú ọmọ ni. But tá a bá tẹ̀ wá yọ ti Sir Shina Peter kúò, tó yẹ kí Mide Martins kó fi ọmọ ìyá ẹ̀ lẹ̀, torí àwọn kan ti sọ pé àwọn rántí gbẹ́ngbà tí ìyá rẹ̀ kú, ọmọ yìí náà ló gbé lọ́wọ́ tó ń gbé jáde tó ń sunkún pé ọmọ tí ìyá òun fi lẹ̀ ní, ọmọ yìí kéré, ọmọ yìí kéré, kán ṣàánú, tí Ọlọ́run sì ní káwọn èèyàn ti ibẹ̀ kán ràn án lọ́wọ́, torí kí ni ìyá rẹ̀ náà ò jẹ́ bẹ́ẹ̀. Tó yẹ kí Mide náà fi ọmọ yẹn lẹ̀ dìwò yìí tí ọ̀rọ̀ yìí fi wá jáde? Àti pé tí ọ̀rọ̀ yìí ò bá jáde, ṣé àwọn ní ìtẹ́sà àti tọ́jú ọmọ náà ti tọ́jú ẹ̀ ni? Tó wá di pé ní ìsìn náà ni Mide wá ń sọ pé ní kọ́ńtà release àbúrò òun fún un. Ṣé according to Mide, ṣé ìgbà yìí láàárọ̀ tán lè release àbúrò rẹ̀ fún ni? Àti pé ṣó yẹ ká release ọmọ fún un? A jẹ́ kí ẹ̀yin èèyàn kẹ́ ẹ pè wọlé, kẹ́ ẹ jẹ́ ká mọ̀ pé ṣé
Àbí kí wọ́n fi ọmọ sílẹ̀, kán fi bọ̀bọ́ yẹn sí, kán fi Dámiláre sílẹ̀ lọ́dọ̀ àbúrò ìyá rẹ̀.
Àbọ̀dọ̀ àbúrò bàbá ẹ̀ tó wà, àbí ká release ọmọ fún Mide? Because ẹni tí ò mọ bí ọmọ ṣiṣẹ́ tẹ́lẹ̀, ṣé ká release ẹ̀ fún ni? A kàn fẹ́ gbọ́ ẹ̀kọ́ náà ni gbogbo wa ń kọ́ ń bẹ̀ pé torí kí ni tó bá di pé ó bá ṣẹlẹ̀ sẹ́lòmí, yóò lè wò ó pé ah, nǹkan báyìí ti ṣẹlẹ̀ rí o, wọn ò ní kò ní dáa kí n release o, àbó yẹ kí n gbà ni o, àbí kò yẹ kí n gbà ni o. Àti pé ọmọ yẹn táwọn àwọn èèyàn ní àwọn aráàlú gbogbo àgbáyé fẹ́ help, ṣé kán go on sàn kán help ẹ̀ ni, àbí kán nítorí pé
Ṣínà Peter
ẹni tí pé ṣé kán gbé ilé fún Shina Peter kó tọ́jú ẹ̀ ni? Ẹ bá a pè wọlé tàbí kẹ́ ẹ bá a tẹ àtẹ̀jíṣẹ́ wọlé káàká, ṣó yẹ kán gbé ọmọ lé àbí kò yẹ? Ṣó dẹ̀ yẹ kí Mide náà lòun fẹ́ gba ọmọ lásìkò yìí ní 19 years?
Pé tí ò bá rọ́mọ yìí, ò bá ké gbàjarè síta ńkọ́, ṣé kò ní mọ̀ pé òun fẹ́ tó?
Ọmọ tẹ wàá ké gbàjarè síta, ìyá Àbàdàn tẹ báwọn tó lọ wádìí ọmọ náà wọ́n rí bọ́mọ ṣe tẹ́ pọ́mọ ń ṣe dáadáa ni, kò sẹ́ni tí ó wádìí ọmọ.
Àbí wọn ní sọ pé
Ìgbà ní pọ́mọ ń jìyà tó ní pọ́mọ ò rí school lọ, tó di pé lẹ́yìn ọmọ fẹ́ dúró lòun náà fi wá jáde nísìn. Àríbi tí Mìdé ti sọ pé ní mo ti lọ ń gbà kan rí pé mo fẹ́ gba àbúrò mi lọ́wọ́ uncle mi náà
fún mi. Celebrate birthday rẹ̀ gan rí.
Torí ọmọ tí ìyá rẹ̀ ti kú 19 years ago, gbogbo birthday, gbogbo ìgbà tó wà ní ọmọ ọwọ́, kò tí ì jọ ọmọ 40 days lọ́tọ́ ní yẹn fi kú, àárí kó celebrate one year birthday. Àwọn kan dẹ̀ ń sọ pé ní Mìdé kéré. Ẹ dákun, ṣé Mìdé kéré ní 20 years nígbà tí mọ̀mọ́ rẹ̀ kú?
Ẹ jọ Ìsìn nǹkan tó ti fẹ́ẹ̀ tó ọmọ 40 ọdún yìí, tó ti tó ọmọ 40 ọdún, ṣé ká sọ pé kò tí ì jọ́nà?
Ní ọmọ 20 years. Tó kéré ni.
Kó tiẹ̀ wá gbé fọ́tò ọmọ yẹn níjọ́ kan rí, kó tiẹ̀ celebrate ẹ̀, káwọn èèyàn, irú gbogbo àwọn èèyàn tí ọ̀dọ́ mọ̀ mọ̀.
Wọ́n á lè wá mọ̀ pé àwọn rẹ̀ like rẹ̀, ó máa ń gbọ́rọ̀ rẹ̀ jáde o.
Wípé àbúrò òun rèé o, gbogbo àwọn tó ṣàjẹ́ celebrity ẹgbẹ́ rẹ̀ náà ni wọ́n máa ń celebrate àwọn àbúrò wọn, àwọn ìyá wọn, nǹkan kan. Ṣé ìṣètò náà wá ṣeun gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n sábúrò, ṣé ó dáa? Ṣó dáa bẹ́ẹ̀? Ta ni kí wọ́n wá yọ̀ǹda ọmọ fún? Ṣé kó wà lọ́dọ̀ bàbá tó ti ń tọ́jú rẹ̀ ní tí kálukú wọn bá ní kán máa mú lọ bẹ̀ ni, àbí kí wọ́n yọ̀ǹda ọmọ fún Shina Peters, àbí Mìdé tó wá ní tó òun ti ṣetán báyìí o láti gbàbúrò òun sọ́dọ̀ o? Ẹ̀yin èèyàn mi, àbí ìyí táwọn èèyàn bá fẹ́ ṣe láti ran ọmọ náà lọ́wọ́, torí Yorùbá bọ̀ wọ́n ní gbẹ́kẹ̀lé èèyàn asán ni. Pé gbogbo táwọn èèyàn fẹ́ fi ran ọmọ náà lọ́wọ́ kó lè rí iléèwé wọ̀, kó lè rí tiẹ̀ ṣe, ṣé kí àwọn èèyàn kúkú tẹ̀síwájú láti jẹ́ pé kí wọ́n ṣe ìrànlọ́wọ́ fún Dámiláre? Kí ni ẹ̀yin rò sí? Kí lè rò ń gbà yín? Bẹ́ẹ̀ tó bá wa dá síyùn. Bẹ́ẹ̀ náà tún ni ti Alhaja Kaola àti ọkọ wọn Alhaji Sharafadeen àti àbúrò Alhaja Mariam, ẹni tó ṣẹlẹ̀ láàrin wọn. Alhaja Mariam sọ pé ìtàlàjà Kaola ṣe fáwọn pé ìkànnà ṣe fáwọn o, wọ́n sì dá wọn lóró ni láti jẹ́ wípé ọkọ tó ti wá ṣe mọ̀ mí mọ̀ fáwọn táwọn lóyún fún òun làlájà Kaola gbà máwọn lọ́wọ́. Tó ti pé gbogbo ẹbí bẹ̀ wọ́n, wọ́n bẹ̀ wọ́n tí wọ́n kọ̀ jálẹ̀ wọ́n ṣe é. Àti ìjà tó ti wà láàrin àwọn àti ọkọ wọn tẹ́lẹ̀ rí, tí wọ́n wá bọ́ síta tí wọ́n ní wọ́n fi ikú wá wọn káàkiri. Ẹ dákun, lórí kíni? Ṣé wọ́n fẹ́ ọmọ ọ̀fẹ́ ọmọ? Àbí kí ni ká ti pè é? Kí ni ká ti pè irú?
Ẹ bá wa dá sí i, ẹ jẹ́ káwa náà mọ̀ ká kọ́kọ́ ń bẹ̀ bó ti kó rí. Ṣó yẹ ká mọ jọ́ta ara wa lórí pé àbá fẹ́ra wa mọ́? Ṣó yẹ ká mọ lékun síra wa, ká mọ di pé wọ́n ń léjò sí mi? Ṣó yẹ kó pé ogun tá a ṣe ní kọ̀kọ̀ nígbà tó ń dùn, my darling, my darling, lórí irọ́, ṣé lórí irọ́ kọ́ ló ti jáde báyìí, Ìyá Ìbàdàn?
Àbí bó ṣe wá
Lórí irọ́ ti jáde o.
Kí lẹ wí?
Mo ní lórí irọ́ ti jáde báyìí nísìn, lórí irọ́ nù.
Wọ́n ṣe wá kóra wọn jáde bí ọmọ ọjọ́ 8, tó wá jẹ́ wípé kálukú wọn wá ń sọ àwọn nǹkan àṣírí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ síta, àwọn tí wọ́n lẹ́sìn, tí wọ́n kàwé, tí wọ́n nímọ̀. Ẹ wá wo gbogbo tí wọ́n ṣe lórí social media. Kí ni nǹkan tí wọ́n ṣe é lẹ̀ fáwọn ọmọ wọn? Kí ni nǹkan tí wọ́n ń ṣe lẹ̀ fáwọn ọmọ wọn torí ọjọ́ ọ̀la pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n ń sọ síta yìí àti gbogbo fídíò ìhòòhò tí Aláàjì
Aláàjì ní lọ́wọ́ tọ́nà ó gbé jáde?
Tí wọ́n náà ti gbé jáde, wọ́n ti fi hàn àwọn
Wọ́n tẹ̀ ti gbé jáde, wọ́n ti fi hàn wọ́n kan. Aláàjà Kaola ló ń sì ti rí i.
Tí wọ́n ti gbé jáde, wọ́n ti fi hàn àwọn kan débi wípé Aláàjà Kaola náà láwọn ti rí fúnra àwọn náà. Ẹ jọ̀ọ́, ṣé ká tún máa bẹ̀rù àti wà ní òpẹ̀ lọ́kọ tá a fẹ́? Ọkọ tá a fẹ́ ni, kì í ṣe boyfriend, kì í ṣàlẹ́ o. Ọkọ tá a fẹ́ wa ní ṣùlọ́kà tá a bímọ fúnra wa.
Kódà bá àti ìbímọ gan, Ìyá Ìbàdàn.
Kódà ká mọ̀ tí ìbúra bímọ fúnra wa gan, níwọ̀n ìgbà tá a bá ti fẹ́ra wa, tá à ń sọ pé o wù mí, èmi náà wù ọ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n sì ti ní tá bá ti ṣe yìgì, tá ti mọ̀ mí mọ̀ ọ́, ọtí dìyàwó, ọtí dọkọ náà nù, kò sí pé àtúnfi nǹkan kan pamọ́ mọ́.
Tó wá di wípé ẹ̀rù ọmọ wa kẹ́rù mọ́ wá bẹ̀yàn láti rìn ní òwò àbí láti ṣe nǹkan lójú ẹni tá a là ń fẹ́. Kí ni èròǹgbà Aláàjì gan fún ìgbà àkọ́kọ́ tó mú wọn gan tó fi record fídíò wọn hò ó? Àbí wọ́n ní ẹ̀ṣẹ̀ ìdá àdédé ṣẹ́, wọ́n ní bí ò bá ṣẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ kì í dédé ṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Tí ò bá ní nǹkan kan
tá fi record tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Tí wọ́n àwọn fúnra wọn, tí Ó ṣòro kéèyàn tó mú fídíò kó wá yà kó fi sórí fóònù. Ẹjọ́, kí lèèyàn fẹ́ fi ṣe?
Láì ṣe pé fẹ́ travel, wọ́n á fẹ́ lọ́mọ wò ó lọ́hùn-ún.
Wípé kí n mọ̀ fi rántí ìyàwó mi.
Bóyá tó fàánù, ó gbọ́dọ̀ ní reason tán fi kọ́kọ́ yá, ìdí tán fi yá, tó tún fẹ́ di pé tó bá tẹ̀ pé ìdí tán fi yá, àwọn ò wá mọ̀ ní ìsìn wọ́n ti gbé jáde, àwọn kan ti rí i. Tó yẹ kán máa tú òhò ìyàwó wọn síta? Àti pé pàápàá Ìyá Ìbàdàn, ó yẹ ká tún fi kún un, ṣé gbogbo ohun tó ń ṣe yìí ṣó dáa fún ọmọ tó wà láàrin àwọn méjèèjì?
Àbí?
Kí ló fẹ́ kí àwọn ọmọ yẹn ṣe ń gbà bá gbọ́ lọ́jọ́ iwájú? Torí ọ̀rọ̀ social media, ọ̀rọ̀ tán ni.
Àwọn míì gan, fídíò gan tẹ́lòmíì rí gan, ẹlòmíì gan yóò tún mọ̀ mọ̀ mú pamọ́ ni.
Yóò lọ pé pamọ́ ni. Ó ní pé tọ́mọ bá fẹ́ ṣèyàwó tàbí tọ́mọ bá yájú sẹ́nìkan tó bú u, tó sọ̀rọ̀ pé ẹ má bá mi ṣe nonsense yẹn, nonsense wo lẹ́ ń fọ́ ọkàn mi lẹ́yìn lára, tẹ̀ ń tẹ̀ mí lára ni ọ̀ èmi ni bàbá tẹ̀ ọ́ lára, tẹ̀bí ìyá rẹ̀ náà ń ṣe báyìí, ó ṣe fò.
Ṣé bí ìyá rẹ̀ náà gbọ́ pọ̀? Ìyá rẹ̀ náà
Tó yẹ kó rí bẹ́ẹ̀.
Gbogbo Tọ́lájì náà sọ, gbogbo tọ́lájì náà sì bọ́ta wá sọ pé ẹ yóò gùn mí gùn mí gùn mí títí tí débi wípé ẹ nǹkan ọmọkùnrin yóò tán lára mi, ẹ̀jẹ̀
Tó yẹ kó rí bẹ́ẹ̀. yóò tán lára, tó yẹ kó rí bẹ́ẹ̀.
Ǹjẹ́ lérò pé kò ní àfẹ́ tàwọn ọmọ yìí lọ́jọ́ iwájú? Ẹ ǹjẹ́ gbogbo tí wọ́n ti sọ yìí pẹ̀lú bó ṣe wá láwọn tí wọ́n fẹ́ tọrọ apọ́lọ́jì yìí lórí, ẹ dákun, ǹjẹ́ gbogbo tí wọ́n ti sọ yìí, ẹ dákun, ṣé yóò Ṣé yóò lọ bẹ́ẹ̀?
tó ṣe kó mọ́?
Ẹ̀yin èèyàn wa, mo fẹ́ kẹ́ ẹ bá wa dá sí i. Ojú òpó wa òun bẹ̀ ní ṣíṣí fún ẹ̀yin tẹ́ bá fẹ́ pè.
Fídíò nọ́mbà wa tẹ́ ẹ bá fẹ́ pè ní London, ní gbogbo UK, ẹ pè wá sórí 07438002106. Tó bá yẹ pé láti ilẹ̀ òkèèrè ni, ẹ pè sórí WhatsApp nọ́mbà wa, +447424728743. À ń retí ìpè yín o. Ẹ bá wa dá sí ọgbọ́n la fẹ́ kọ́ ń bẹ̀ pé ṣó yẹ kí a máa tú kọ̀ọ̀kan ara wa ńgbà tá a bá ti jà tán, kó jẹ́ pé ń bá tiẹ̀ jẹ́ ni, èmi náà ó bá tiẹ̀ jẹ́ ni? Tó yẹ kó rí bẹ́ẹ̀? Tó yẹ kó rí bẹ́ẹ̀? Àti wá gbàgbé pé ọ̀tá ẹni máa ń dọ̀rẹ́ ẹni o, ọ̀rẹ́ sì tún lè padà dọ̀tá èèyàn o.
Ọjà tọ́mọ bá sì tún ti wọ̀ gan.
Ọjà tọ́mọ bá ti wọ̀, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ káwọn ọmọ yìí fetí gbọ́ pé bàbá àwọn ní òun ò ṣúọ̀ pé gbogbo ọmọ yẹn ni tòun? Tí ọmọ kan bá ní à èmi kọ́ ló dákọ, èmi kọ́ ló dákọ, òun gbà tó ti náwọn ò ṣúọ̀, tá lẹ́rọ kàn sí pé kò í ṣọmọ yín nù wa báyìí, tí àwọn ọmọ ò ní sọ lọ́jọ́ iwájú? Ṣó yẹ kí bàbá gbé ìhòòhò ìyá jáde nígbà tíjà dé? Ṣó yẹ ká mọ tó fara pamọ́ fúnra wa ni? Ṣó dẹ̀ tún wá yẹ kó jẹ́ pé tá a bá ti fẹ́ra wa mọ́, ọ̀tá ara wa ni, àmọ́ lékun síra wa lẹ́nu kó mọ́ léjò síra wa ni?
Kọ́lọ́wọ́ Olódùmarè kó ṣàánú fún wa. Ọjà tọ́mọ bá sì ti wọ̀, ó ti dọjà òkúta.
Ó ti dọjà òkúta o.
Ẹ bá wa dá sí, à ń retí ìpè yín, à ń retí ìpè yín, ẹ bá wa dá sí.
Dọjà òkúta.
Bima láyà nìyí yẹ kútùbù máa yá ní. Ẹni tí ò bá múra sí nǹkan tí ò kọ́ nílé ayé, nǹkan tó kọ́.
Bó sì jẹ́ ti Shina Peters àti ọmọ tí olóògbé Fúnmi Martins bá tó bí fún Náà lọ bá wa dá sí, à ń retí ìpè yín.
Ẹ bá wa dá sí i.
Yóò sì máa kọ́ fún un. Ó yẹ kí màmá ọkọ mi kó máa tọ́jú bàbá ọkọ mi nílé. Ó yẹ kí màmá ti padà sílé. Èyí lọ́pọ̀dún kan tó bá wa gbé. Ó dàbí ogun, ó dàbí ọ̀tẹ̀. Tí n bá gbégbá mi ò mọ̀ gbé, tí n bá gbàwó mi ò mọ̀ gbé. Nígbà tá a máa ṣe ìyàwó, Kọ̀mọ́rùn dínì. Nígbà tá a máa ṣe ìyàwó, kò fi dá mi lójú wípé èmi àtìyẹ àtàwọn ọmọ àjìjọ máa máa gbé. Asọ̀rọ̀ ṣẹ́ tí wàá sọ̀rọ̀ dànù. Ẹ ò tún wáyé, wọ́n tún wá mú màmá wálé. Kó máa wá bá wa gbé, màmá tí wá sọ mí dó.
Orí ètò yín náà la wà, ètò yín, ètò wa, Ẹgbẹ́ Yẹ̀wò, pẹ̀lú mi ọmọ yín, olólùfẹ́ Ìyá Àbàdàn náà ni, pẹ̀lú ìyá mi Ìyá Ọ̀fà náà la jọ wà lórí ètò.
Ẹgbẹ́ ẹgbọ́nrin tí Yanga náà sọ, ó ní Ó dàbí ìgbà tẹ́ pé bàlájà Kaola ṣe sọ pé Ọlọ́run máa dúró tì mí. Ó ní Ọlọ́run máa dúró tì mí ni o, lòun fi gbogbo ara òun lòun fi nífẹ̀ẹ́ rẹ̀. Tọ́.
Àti gbogbo táwọn
Àdéhùn ni láàrin àwọn méjèèjì. Tádéhùn bá wá tún wá díẹ̀ tó yẹ kó jẹ́ pé nǹkan ara wa làá mọ̀ fi gbé jáde, làá mọ̀ fi búra wa. Alájà Ọ̀kálà ò jáde, wọ́n sọ pórógùn Aláàjì Sàràfàdín kúrú àbó ga jù àbí ó dẹ̀mí àbó lè pààyàn.
Àwọn táwọn ọlọ́lọ́ lọ́wọ́ ni.
So ó ṣe wá jẹ́ pé gẹ́gẹ́ bíi tíyàwó bá wa sọ láti Canada, tó yẹ kí Aláàjì Sàràfàdín kan tọrọ àforíjì lọ́dọ̀ Alájà Kaola pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó sọ, torí tá a bá wo nǹkan tí Alájà Kaola sọ nípa Aláàjì Sàràfàdín, ó ń gbowó kò gbowó ní gbogbo ń tá a gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ó ń fìyà, ó ń fọwọ́ ọlágbá, ó ń fi pé ìfẹ́ tí mo ní sí i, ó fi ń gbowó lọ́wọ́ mi, ó fi ń máa tírìtì mi, tó bá lọ fáámíà, tó bá tún dé màá gbà á, torí kí ni ìfẹ́ wọn nífẹ̀ẹ́ rẹ̀ máa ń pa mí, ó máa ń pa mí bí ọ. Ṣé wá yẹ kó jẹ́ pé ṣé fífẹ́ràn gan, dákun, ṣé ẹ̀ṣẹ̀ ni?
Bẹ́ẹ̀ bá tún fẹ́ràn yàn láfẹ̀ẹ́jù.
Tọ̀, torí gbogbo tọ́lájì Kaola sọ látòkè délẹ̀, Ọlọ́ọ̀ni jẹ́ pàdé àgbákò, ọmọ yóò ní pàdé àgbákò òru ọkọ bẹ́ẹ̀ tí ó mọ gbowó, tí ó mọ ṣe kinní lówó. Gbọ́bi tó ti ní kinní rẹ̀ tó bá fi tẹ̀mí báyìí, mo máa ń bí ẹlẹ́ẹlẹ́ ni, àbí kinní rẹ̀ ojú ìka ọwọ́ yìí lọ kò tẹ̀ ká mi lẹ́nu, àti pé tó bá ṣe é, bóyá ó máa mí ẹlẹ́ẹlẹ́ ni, bóyá ó máa ṣe hahaha ni, kò bá jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìtẹ̀yà bá sọ fún yàn, èèyàn alájọ sọ̀rọ̀ tipẹ́tọ̀, owó tó ń gbà lọ́wọ́ mi, gbogbo bó ṣe fojú mi rí, gbogbo bá tún ṣe travel tó fi wálẹ̀ sí ibi tí mọ́tò ti bàjẹ́, gbogbo ẹ̀ ló sọ, kò sọ, kò fẹ́ bú ara bú. Ó ṣe wá jẹ́ pàlájì wá fẹ́ bú ara bú. Ẹ bá wa dá sí, àwọn kan fẹ́ fi gbọ́ ni pé ṣé ó yẹ àbí ò yẹ. Ọgbọ́n la fẹ́ kọ́ ń bẹ̀, ọgbọ́n òun la fẹ́ kọ́ ń bẹ̀ pé ṣó yẹ kálàájì máa fi irú ẹ̀ bú àbódà kí ẹni ọkọ àtìyàwó kọ́ máa fi irú ẹ̀ búra wọn, ṣó yẹ kọ́ máa tó àṣírí ara wọn síta.
Àbá ti wá jà, ìgbà náà la mọ̀ pé ọyàn ìyàwó wa tóbi, ọyàn ìyàwó wa Ìgbà náà la mọ̀ pé bí ìyàwó wa kéré yè bí ìyàwó Ìgbà
Tọ̀. Àtọ̀. Àbí kò lójú awẹ́, àbí kò lójú awẹ́. Ẹ̀ṣẹ̀ wọn sọ pé dírẹ́fà sọ fún yín pé alájà ìdí rẹ̀ họ́ níyàwó yín tó bímọ fún yín. Ẹ dákun, tí ò bá tẹ̀ sọ́mọ láàrin wa, tá a bá pera wa lọ́kọ láyà, sóyẹ tó tẹ̀ yẹ kọ́ rẹ̀ gan bọ̀ rẹ̀ pé ìdí rẹ̀ họ́, ọ̀rẹ́ sọ̀rẹ́ gan, sóyẹ ká búra wa bẹ́ẹ̀.
Torí ní ìsìn ẹ rí wípé àwọn nǹkan tí wọ́n sọ yìí, òun làwọn ẹlòmíín wá ń lò gẹ́gẹ́ bí weapon fún àlàáfíà. Àbí?
Bẹ́ẹ̀ alájà ń diná mú gan. Alájà wọn ròyìn pé kò sí náà tẹ̀lé dìmú, sóyẹ kó rí bẹ́ẹ̀. Ọkọ tó fẹ́ ló ti tú jáde, wọ́n sì ti sọ tẹ́lẹ̀ náà, wọ́n ní bí kú ilé ò bá pani, tòde ò lè pani, torí tinú ilé báràtà bá wọlé tó bá ní alájà kínní yìí ó gbóná, ọkọ ní bò lẹ ṣe mọ̀, tẹ́bẹ́ mi ló yẹ kí n sọ fún yín, tẹ́bẹ́ mi lọkọ rẹ̀, mi ló yẹ kí n sọ yín bó gbóná bí bó lẹ́yìn ṣe mọ̀.
Àbí?
Tọ̀ wọ́n wá jọ́ kan gangan ló wá jáde tó sọ.
Àbí àbáwọn ọmọ wọn tó jẹ́ ọmọ
Tó wá yẹ ká tún máa dáùtì mọ́.
Àwọn ọmọ wọn tó jẹ́ ọmọ obìnrin gan, ojú wo ni wọ́n mọ̀ fi wò wọ́n láwùjọ?
Láwùjọ.
Àwọn tó bá jóbìnrin nínú ọmọ wọn, ojú wo làwọn ọkùnrin yóò fi máa wò wọ́n? Ẹ sì mọ̀ báwa dúdú.
Àbí náà máa fi wòye wọn.
Ẹ mọ̀ báwa dúdú, àwa Yorùbá alẹ́nu bàjẹ́ ìsìn ni wọ́n mọ̀ ní àbíwọ̀ náà mọ̀ ṣe bí ìyá rẹ̀ náà ṣe mọ̀ ṣe oríṣiríṣi.
Oríṣiríṣi ọ̀rọ̀, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ohun ló
Tó sọ èyí, gbogbo tálájì sọ yìí, ṣó tiẹ̀ ṣó dáa, ṣó lẹ́tọ̀ọ́ àti sọ gbogbo nǹkan tó jáde?
Lórí pàǹjà.
Nítorí pà ń jà láì ti ẹ̀rọ tàwọn ọmọ tá à ń bí. Àlàáfíà ti bá tiwọn, wọ́n ti bá tiwọn débì kan, ṣùgbọ́n
Àti pé tá a bá wá ń jà, ìyá Àbàdàn, ṣé a ti bìlí pé jà ò lè parí mọ́ nílé ayé?
Kódà ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí ẹ̀yìn ènìyàn wa.
Òun la fi ní káwọn èèyàn bá wa pè, ká bá wa dá sí, torí gbogbo báwa ṣe ń béèrè yìí, A fẹ́ tàn mọ́lẹ̀ sí ni, a fẹ́ kẹ́ ẹ bá a tàn mọ́lẹ̀ sí pé ṣé tá a bá ti wá jà, òpin ayé ti dẹnu, àlè parí ẹ̀ mọ́lé ayé yìí? Àbí agbẹ́mọ́jà kan ò sí?
Bẹ́ẹ̀ni.
Ajàmọ́ parí ẹ̀ ni ò dáa. Bọ́n ṣe máa ń wínú wọn lágbẹ́mọ́jà kò sí, ajàmọ́ parí ẹ̀ ni ò dáa. Ó bá sì ti di pé a ní parí rẹ̀, kò sí ní tá a lè rán síra wa nù, torí bó bá lè kú ó kú ni. Tó yẹ kó jẹ́ bẹ́ẹ̀ kálájì fi gbogbo ẹ̀ bu, tó sì yẹ kí ó jẹ́ pé obìnrin kó mọ paramọ́ fọ́kọ rẹ̀, bóyá tó bá ti fẹ́ ṣe ń tà ń wì, kó fara bo sàlẹ̀, kó bòkè, èyí tó bá nídìí ní mọ̀ sí fún ọ ilé tí gbogbo ẹ̀ lẹ̀.
Àbí ó ti do ní gbígbó.
Ó ti di pé lẹ́nu bàbá sì tún ti ṣe tán, tó tún fẹ́ wọ tọ́lẹ́ẹ̀tì lọ, tún súré mú rò ó, kó tún súré fi rò ó, tó bá tún ní ó yá, kó níbo lọ fẹ́ lò ń bẹ̀, òkè ni àbísàlẹ̀ àbẹ́gbẹ́ àbáàrin.
Lẹ́yìn ọ̀rọ̀ síbẹ̀ ló ní bọ́rọ́.
Lẹ́yìn ibi tí a bá ní ìdí ní ìsílẹ̀ èèyàn fẹ́ lò ó, tó bí ibi tó bá rí lọ yà. Bóyá ńgbà tó o bá rí gbogbo ẹ̀ mọ́, ṣó yẹ kó jẹ́ bẹ́ẹ̀? Ṣó yẹ kẹ́yìn àwọn ọkùnrin wa máa ṣe bẹ́ẹ̀? Ṣó yẹ káwọn
Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín, ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín ni àbí níbo bá yìí?
Àwa ń wò ó ni o, àwa kàn ń sọ ni, à ń dábàá rẹ̀ pé ṣé bó ṣe kó rínú ẹ bá a pè kẹ́ bá dá sí pé ṣé ká máa síbi tó bá fẹ́ lò ni, àbí gbogbo ẹ̀ ló yẹ ká sílẹ̀?
Bó bá ti lọ́wọ́ ìsàlẹ̀ ló ń fẹ́ àárọ̀ la ṣaṣọ.
Àárọ̀ síbi ìsàlẹ̀, tó bá sì jẹ́ pé àárín ni, tààrin lẹ́ ń fẹ́, ìbejì àárín, ó dà mo ti sí tààrin, ó dà mo tún fẹ́ fi dodo ṣeré, ó dà ẹ lò dodo, bó sì jẹ́ fùrọ̀ ni ẹ̀tọ́nù kẹtù ni, ó dà ìbàdí nìyí, èwo lẹ fẹ́ fọ́ pa, èyí tẹ́ bá once at a time lẹ fẹ́ mọ̀ ṣe.
Àbí kò í ṣe wọ́n buy one get one free mọ́.
Tọ́ táwọn bá ṣí gbogbo ẹ̀ lè jẹ́ pé gbogbo ẹ̀ ti wọ̀ yín lójú, ẹ wò ó pé mo rí ti sàlẹ̀, mo rí tààrin, mo rí ti mo ti ẹ̀yin nìkan tán, ó ti dàbí pé kò yẹ kán mọ sílẹ̀ mọ́ o. Ẹ bá a pè wọlé kẹ́ ẹ bá a dá sí i, bó sì já tẹ̀ ìṣiṣẹ́ náà ní, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ ká mọ lépa ara wa torí pé à ń jà? Torí pé à ń jà, ṣé jà ò lè parí mọ́ ni? Ṣé wọ́n máa ní jà ò lè parí mọ́ nílé ayé ni téèyàn bá ń jà?
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wa pè kẹ́ bá a sọ pé ṣé ntàlájì ṣe dáa àbí ntàlájà náà sọ, alájà náà kan sọ pé ní nǹkan tó ṣe náà dáa, kágbọ́n tẹ́lifọ̀dì ó sọ, ẹni kálukú ló kú
Bóyá àtàwọn àtàtàbúrò wọn náà ni ntẹ́yìn náà bá rí tó jẹ́ pé bóyá.
Ẹ jẹ́ ká gbọ́ Ṣínà Peter náà, pé ká gbọ́mọ fún Mìdé ni, àbí ká gbọ́mọ fún Ṣínà Peter, àbí ká go on sọ ohun tó fẹ́ fi ràn ọmọ lọ́wọ́, kán fi ràn ọmọ lọ́wọ́, pé kí ló dé tó fi ràn án lọ́wọ́ tẹ́lẹ̀, ṣé bóò ló ṣe kọjú sẹ́yìn?
Ẹ̀yin èèyàn wa, à ń retí ìpè yín, à ń retí àtẹ̀jíṣẹ́ yín. Ojú òpó wa ó ń bẹ ní ṣíṣí fún àwọn tá a wà ní UK. Ẹ̀rọ tẹ́ ẹ lè pè sínú 07438002106 ni ẹ lè pè sí fún ẹ̀yin ará UK. Àwọn ará Nàìjíríà tàbí ẹ̀yin tẹ́ wà ní Europe, orí WhatsApp nìkan lẹ lè pè sí o, lórí +447424728743. Òun náà ni ẹ̀ ń wò lójú òpó yìí. Bí ẹ bá fẹ́ pè wá àti fún àǹfààní ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lórí rédíò, lórí wẹ́bsáìtì wa, ẹ̀rọ tẹ́ lè pè sí òun náà láti pè síta yìí láti bá wa dá sí i. Ẹ jẹ́ ká sáré dókè lọ́nà, ẹ jẹ́ á polówó ọjà. Tá a bá padà dé, a mọ̀ tẹ̀síwájú. À ń retí ìpè yín. Ẹ wojú aago yín báyìí, aago 8:30 ló ti ré kọjá ìṣẹ́jú 1. Aago 8:30 ó ré kọjá ìṣẹ́jú 1. A sì ní bíi 20 ìṣẹ́jú sí i lórí ètò yìí tí a fi máa dágbére. Àmọ́ ẹ jẹ́ ká dókè lọ́nà, ká padà dé kí àtúnwá máa tẹ̀wájú. À ń bọ̀ ná.
Ó gbilẹ̀ káàkiri àgbáyé, ó rẹ̀ dòdò, ó dùn wò, ó dùn gbọ́ létí gbogbo ènìyàn. Bẹ́ẹ̀ ni ètò tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń dáni lárayá, ìròyìn tó kún fọ́fọ́ káàkiri àgbáyé. Ká polówó ọjà kájí ó bugbẹ́jẹ, ètò tó ń gbè ìdílé ró, ètò tó ní ṣe pẹ̀lú àṣà, ìròyìn, eré ìdárayá, ìròyìn àwọn gbajúmọ̀ òṣèré. Bẹ́ẹ̀ ni live on air for advert, jingle, entertainment, breaking news, gossip and news, event promotion, church program, Muslim program and all of your events. Ẹ gbé gbogbo ẹ̀ wá kẹ́ ẹ wá polówó ẹ̀ lọ́gán ní gbogbo ayé yóò gbọ́.
Rédíò àti tẹlifíṣàn kan ló lè ṣe Ìbílẹ̀ Rédíò and Tẹlifíṣàn Tiwantiwa tó kalẹ̀ sí United Kingdom, the classy of African community, online station best for the community, home and abroad. Ìbílẹ̀ Rédíò ni mò ń pèrè ẹ̀ fún gbogbo wa ní gbogbo ìgbàkúgbà tí òǹgbẹ bá ń gbẹ̀yìn láti gbádùn ètò tàbí tí ẹ bá fẹ́ polówó ọjà tàbí ohun tí ẹ ń ṣe, ẹ kàn sí wa ní Ìbílẹ̀ Rédíò and Tẹlifíṣàn Tiwantiwa. Ẹ lè wò wá kedere tàbí kí ẹ gbọ́ wa live on www.ibileradio.com tàbí lórí TuneIn Radio, lórí Twitter, Instagram àti Facebook. Ẹ tẹ Ìbílẹ̀ Rédíò. Láti bá wa dòwò pọ̀ lórí ohunkóhun tí ọkàn yín bá ń fẹ́, ẹ pè àwọn nọ́mbà yìí: 07908025944 tàbí 07795671385 tàbí 07424728743. Ìbílẹ̀ Rédíò and Tẹlifíṣàn Tiwantiwa, kárí ayé ni wọ́n ń wò wá gbọ́ wa, ó kilẹ̀ pilẹ̀ tìtìtì.
Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa tẹ́ ẹ lè pè sí, àwọn náà lẹ́ ń wò ní ojú òpó yìí láti bá wa dá sí i ní orí ètò, pàápàá láti polówó ọjà yín, ẹ kàn sí wa. Bó sì jẹ́ pé ẹ fẹ́ ṣe onígbọ̀wọ́ àwọn ètò wa yìí ni, bóyá gbogbo àwọn ètò tá à ń ṣe lọ́dọ̀ wa yìí, tá a bá fẹ́ ṣe onígbọ̀wọ́ ẹ̀, káwa náà sì máa polówó yín, ẹ kàn sí wa lónìí. Ohun tá a gbé wá òun náà ni ẹ ti ń gbọ́, tẹ́ ti ń gbọ́ látàárọ̀ tá a ti ń sọ, táwa náà ti ń lù yín lọ́gọ ẹnu lórí ọ̀rọ̀ Alhaja Kaulat àti Alhaji Sharafadeen ọkọ wọn tí wọ́n ti fi sílẹ̀, àti àbúrò wọn Alhaja Mariam, tí wọ́n sọ wípé ìtẹ́gbọ́n àwọn ṣe fáwọn òun wípé ọkọ táwọn fẹ́ òun náà ni Alhaja gbà lọ́wọ́ àwọn. Ǹjẹ́ gbogbo nǹkan tí wọ́n ṣe yìí Ǹjẹ́ gbogbo nǹkan tí wọ́n ṣe yìí, tí wọ́n wá ṣe lórí social media yìí, ojú wo lẹ̀yin kọ sí, ìhà wo lẹ kọ sí ìhà wo lẹ̀yin náà kọ sí gbogbo tó wá ṣe lórí social media yìí, nípa ọ̀rọ̀ tí wọ́n sọ, nípa gbogbo àwọn àṣírí tálàájì tú nípa àlájà, ìhà wo lẹ̀yin náà kọ sí? Ojú wo lẹ lérò pé àwọn ọmọ wọn tí àwọn èèyàn máa fi wò wọ́n pẹ̀lú gbogbo nǹkan tó tú síta yìí? Tọ́kọ àtìyàwó bá ti jà, ǹjọ́ yẹ ká máa bára wa jàjà díjú débi wípé a mọ̀ wá tú àṣírí ara wa?
Ara wa.
A mọ̀ wá bára wa jàjà àjàkú akátá, àjàdíjú, ìjà wípé wọn ò ní nǹkan tí ń bọ̀ ṣe mọ́ láéláé.
Bẹ́ẹ̀ni.
Níwọ̀n ìgbà tá a sì bímọ fúnra wa, àwọn ọmọ ń ṣèyàwó, wọn ń kàwé, wọn ń ṣe, wọn ń gboyè, wọn ń ṣe gbá, tó jẹ́ pé yóò sì tún fẹ́ so bàbá àtìyá, yóò fẹ́ so wọ́n papọ̀. Àmọ́ nígbà bá ti balẹ̀ jẹ́, tá a ti bọ̀nà jẹ́, ǹjẹ́ dẹ́kun, ǹjẹ́ irú gbogbo nǹkan báyìí, ǹjẹ́ yóò ṣeé ṣe pọ̀ mọ́? Torí nígbà tá a bá ti balẹ̀ jẹ́, tá a ti bọ̀nà jẹ́, ǹjẹ́ irú ìjókòó bẹ́ẹ̀ ó ṣe é jókòó pẹ̀lú àwọn ọmọ mọ́ lọ́jọ́ iwájú ń gbò bá yá? Ẹ̀yin èèyàn wa, ó ní nǹkan tí Àníkẹ́ bá wa dá sí. Apology tán wá ní wọ́n fẹ́ ṣe báyìí, ṣé orí social media lẹ lérò pé ó yẹ wọ́n ti ṣe, àbí kí wọ́n kọ́kọ́ lọ tún ọ̀dẹ̀dẹ̀ kí wọ́n tún lè
ọ̀dẹ̀ wọn ṣe ná?
Kí wọ́n tún àárín wọn ṣe ná tó gún régé, àbí kí ni tí ẹ̀yin náà rí sí i?
Àti pé ti Alájà Kaola àtàbúrò rẹ̀, ṣé kán tún àárín wọn ṣe ni àbí kán jó mọ́ ọ lọ bẹ́ẹ̀? Ṣó yẹ kí ọ̀rọ̀ ọkùnrin kó ya ọmọ ìyá? Àbí kẹ̀ tá a bá ní tó yẹ kọkùnrin yọ ọmọ ìyá, wọn lè ní bóyá à ń ṣáìdì pé n tó ṣẹlẹ̀ yín ò ṣe. Ṣó yẹ, ṣé n tó lè ṣe parí ni àbí n tí ò lè ṣe parí láéláé ni? Ìhà olókọ sí ẹ̀yin, ṣé tó bá pè mí ni ìǹgbà ni àbí ìnígbà, àbí kẹ́ni kálukú máa ṣe ọmọ ìyá rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ nínú ilé rẹ̀ ni? Àti pé irú tó délẹ̀ yìí, ṣé kò ní ran àwọn ọmọ lọ́jọ́ iwájú, ọmọ ẹ̀gbọ́n àtọmọ àbúrò? Ká rántí pé àwọn ọmọ yìí náà là á fi ilẹ̀ lọ. Ká rántí pé àwọn ọmọ yìí là á fi ilẹ̀ lọ. Tó yẹ kó jẹ́ bẹ́ẹ̀ kíjà wà láàrin ọmọ ìyá débi pé yóò tún wá di n tí ó mọ ran àwọn ọmọ àbí
Ọkùnrin náà tí wọ́n ń fò sórí ẹ̀gbọ́n, tí ń fò sórí àbúrò, ẹ dákun, irú ọkùnrin wo gan leléyìí gan?
So àbí kí lẹ̀yin rí sí i? Ṣé ó tó torí àbí tó kò tó torí, àbí kí wọ́n ṣe kí ni kán parí rẹ̀ láàrin ara wọn?
Tó ọ̀rọ̀ náà ni ẹ ti gbọ́ yìí.
Ìyá wa Tinúọlá Abdulazeez, sàlámù àlékún, ìyá Ọ̀fà àti ìyá Àbàdàn.
Kí yín káàbọ̀.
Ẹ ṣeun ọ̀rẹ́ mi.
A kí yín káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò.
A kí yín káàbọ̀ sórí ètò.
Ẹ kú ọwọ́ iṣẹ́ lónìí.
Ẹni bómi ìṣíwọ́ náà bá díẹ̀ nu oúnjẹ èyí tẹ́ ẹ bá ń jẹ, ẹ bá wa pè wọlé kẹ́ ẹ bá wa dá sí o.
Bẹ́ẹ̀ sì ni o. Bákan náà, èyí tó tún ṣe lẹ́ẹ̀kejì rẹ̀, òun náà ni ti ọ̀rọ̀ ọmọ láàrin olóògbé Fúnmi Martins àti Shina Peters láti 19 years ago, tí Shina Peters tí wọn ti ẹ̀ táwọn náà bójú wẹ̀yìn tán lọ́mọ kan bì kan. Àwọn èèyàn tí wọ́n wá rí ọmọ yìí bó ṣe ń tàràkà kiri tí ò rí léèwé wọ̀ tí ò lọ́kàn ni wọ́n gbọ́rọ̀ yìí jáde. Ẹ̀yin náà ẹ wò ó, ọmọ tí olóògbé ti fílẹ̀ láti ọmọ 41 days, ẹ wá wò ó títí táwọn yẹn fi wá pé 19 days.
19 years.
Tó fi pé 19 years tí bàbá
Tẹ́ ẹ̀ wá dá sí iléèwé, tẹ́ ẹ̀ dá sí nǹkan kan rẹ̀, tẹ́ lẹ́ẹ̀mọ̀ bóyá ẹ̀ mọ ibi tó wà, ẹ̀ mọ bóyá ó ti parí iléèwé, wọ́n ní wọ́n ní wọ́n ní.
Ẹni wọ́n lẹ́ẹ̀ bímọ, ẹ̀yin èèyàn wa, wọ́n wá ní Àwọn èèyàn fẹ́ dìde ìrànlọ́wọ́ sọ́mọ yìí.
Ṣe yẹ kó rí bẹ́ẹ̀?
Sir Shina Peters ní kọ́ má dáwó fọ́mọ òun o, kọ́ má dáwó fọ́mọ òun o, òun ò fẹ́ kọ́ dáwó fún ẹ̀yin èèyàn wa. Ǹjẹ́ bí ẹni tí ò ti ṣẹ̀tọ́ látọmọ òòjọ́ títí tọmọ 19 years, ẹ dákun, ṣé ká nígbàgbọ́ pé wọ́n wà máa ṣe ní ìsìn? Àbí àwọn tó fẹ́ dìde ìrànlọ́wọ́ fọ́mọ, kí wọ́n kúkú gbà wọ́n láyè kí wọ́n dìde ìrànlọ́wọ́ fọ́mọ òun tó
Wọ́n ṣe tó fẹ́ ṣe fọ́mọ.
Ẹ̀tọ́ náà gbá wọn míì náà tí wọ́n ní wọ́n bí tọ́lọ́ bí tọ́ ní wọ́n ní káàkiri tọ́ pé wọ́n ní wọn àti ẹ̀ tọ́jú wọn, wọn àti bẹ́ẹ̀ wọn àti ẹ̀ wò wọ́n sí ẹ̀kan rárá. Ṣé ká nígbàgbọ́ pé Dámiláre wọ́n ó ṣe ní tí wọ́n ó ṣe gẹ́gẹ́ bí bàbá, Wọ́n ó ṣe fún un, àbí káwọn èèyàn tí wọ́n fẹ́ support ọmọ yìí kí wọ́n support ẹ̀. Ẹ̀gbọ́n rẹ̀ náà sì jẹ́ celebrity Yorùbá actress tán láwọn náà tiẹ̀ bójú wẹ̀yìn látọdún
Náà bójú wẹ̀yìn.
Tọ́nà bójú wẹ̀yìn tó rọ́mọ nígbà tí grandma wọn ti kú kẹ́yìn lòun ti rí lòun ti rẹ́gbọ́n òun. Àwọn náà wá ń béèrè fún ìtọ́jú ọmọ ní ìsìn pé kọ́mọ wà níkàáwọ́ àwọn.
Ó wà níkàáwọ́ àwọn.
Bàbá náà ń béèrè pé kọ́mọ máa bọ̀ lọ́dọ̀ òun àbí.
Tàwa ni kán fọmọ fún àbọ́dọ̀ ẹni tọmọ wà ní kọ́mọ ó dúró.
Bàbá àbúrò ìyá wọn tọ́mọ ti wà lọ́dọ̀ ẹ̀ tí ń tọ́jú rẹ̀ látọdún náà títí dì sìn, ṣé kọ́mọ wà lọ́dọ̀ eléyìí tí kálukú wọn bá ní kí wọ́n máa mú un lọ́bẹ̀, àbí kí nìkan tí ẹ̀yin lérò?
Èyí rò ìyá wa Tinúọlá ní ọkọ lè kọ́ni, ọmọ ìyá kì í yà, kí wọ́n parí ìjà àárín wọn tọ̀. Ṣe gbọ́ báyìí ní ìsìn, wọ́n ní kó parí ìjà àárín wọn, ọmọ ìyá ò yà, ọkọ lè kọ̀ wọ́n torí bá a ṣe rò ń tòótọ́ bá ṣe sọ yìí, Ọlọ́run má jà àgbàdúrà kí àwọn aláàjì tó tún fàlájà ká Ọlọ́run kọ àlájà. But bá a ṣe ro tàkọ́kọ́ kó lè kọ̀ wọ́n, ká rò síwájú pé bẹ́lẹ̀ kejì náà bá tún wá pọ̀ wọ́n ń kọ́ bóun náà ṣe ṣe pẹ̀lú ọmọ ìyá wọn.
Ká mọ̀ wípé bóyá ẹni tó wà lọ́dọ̀ wọn ní ìsìn wọn ní bóyá ó lẹ́lẹ́kẹsàn-án àbẹ́lẹ́kẹwàá.
Tọ̀ tó ká rántí pé ó lè tún kọ̀ wọ́n o, ọmọ ìyá ò lè kọ̀ wọ́n. Ṣé ó ká parí ẹ̀ ni àbí kán máa bá a lọ bẹ́ẹ̀? Torí gẹ́gẹ́ bí n tí ìyá wa Tinú sọ pé ọkọ lè kọ́ ni, ọmọ yóò yà.
Pé kán lọ wá pé kán lọ wá tún ṣe lọ́dọ̀ àbúrò wọn.
Torí Bóyá ká lọ wá àtúnṣe lọ́dọ̀ àbúrò wọn tọ̀, ọmọ ìyá mi, má bínú pé mo gba ọkọ rẹ tọ̀, Ọlọ́run pèsè ọkọ lálùbáríkà fún wọn náà, má jà á jà lórí ọ̀rọ̀ lọ́kọ, ọmọ ìyá ni wá, ó kun ẹbí kó má já lọ́wọ́ wa, kó má já lọ́wọ́ mi, kó má já lọ́wọ́ rẹ̀. Ṣé kán bẹra wọn ni àbí ẹ̀bẹ̀ yẹn ò lè kò ṣeé gbọ́? Àbí tó kọ́ bá wá kọ Alájà Káólà lọ́jọ́ iwájú, bo làlájà Káólà fẹ́ kọjú sí?
Ẹ sì tún
Ṣé wọ́n wọ́n mọ̀ nítọ̀?
Àwọn onímọ̀ tún máa ń sọ wípé ẹni tí okùn ẹbí bá já lọ́wọ́ rẹ̀, ó dà pé wọ́n tún ló ní tẹ̀rí àtọ̀hún gan tí ó.
Òun náà ní tẹ̀rí àwọn tí lógún ẹbí ò gbọ́dọ̀ já. Tó yẹ kí ó yẹ kí wọ́n á tìtorí èyún kan mọ́ tọmọ ìyá mọ́ ni, àbí ọmọ ìyá ti di ọmọ ìyá ògùsá báyìí? Ẹ bá wa pè wọlé kẹ́ ẹ bá wa dá sí pé tọ̀, ṣé ká parí ẹ̀ ni? Àti pé àkàn tún ní kàlájì náà lọ bẹ Alájà Káólà fún gbogbo nǹkan tó sọ nípa wọn. Ṣé tòótọ́ ni wọ́n deserve ẹ̀bẹ̀ ni àbí wọ́n deserve ẹ̀bẹ̀? Ká jẹ́ ká mọ̀.
Ojú òpó wa ó wà ní ṣíṣí láti Ẹ̀rọ tẹ́ ẹ lè pè sí òun náà ni ẹ̀ ń wò lójú ìwòran yìí láti bá wa dá sí i.
Ó wà ní ṣíṣí.
Bàbá wa Túnjí Olúwaníṣọlá, àdúpẹ́ lọ́wọ́ yín. Ó dàbí kínní yẹn fún ọ̀kọ́ ní voice lẹ́ẹ̀kan, òun ni wọ́n ṣe fi àtẹ̀jíṣẹ́ yẹn. Ẹ ṣé, àdúpẹ́ ẹ wá sórí ètò. Ìyá wa Àbẹ̀kẹ́ Kẹ́hìndé, àríyìn lórí ètò. Ẹ ṣeun ṣeun, gbogbo yín pátá náà ni àkí ẹ wípé ṣé tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò. A ní bí ìṣẹ́jú bíi 14 sí tí aago 9 ó fi lù gẹ́rẹ́gẹ́ lọ́dọ̀ wa níbí. A ní ìṣẹ́jú 14 sí i. Láàárín ìṣẹ́jú 14 yìí, tẹ́ bá nìkan tí ẹ fẹ́ bá wa sọ, abẹ́yìn náà ní
Nǹkan tẹ́ fẹ́ máa fi kún un.
Àfikún tẹ́ fẹ́ bá wa fi kún, àbí ọ̀rọ̀ yànjú tẹ́yìn náà bá ní fún àwọn ẹbí yìí, fún àlàájà ni àbí àlàájì tí ẹ bá ní fún wọn, àbí àbúrò wọn.
Àbúrò wọn Mọ́ríámọ̀.
Tí ẹ bá ní.
Àti pé ọ̀rọ̀ yìí kò ṣẹlẹ̀ rí, sáàfin dẹ́rù bọ lọ́rọ̀ ni àbó ti ṣẹlẹ̀ rí? Torí èyí tá a gbọ́ tá rí gbé wá ní lórí social media ní mélòó mélòó rú rẹ̀ tó ti ń ṣẹlẹ̀, tó yẹ kó jẹ́ kọ́mọ ìyá ó yà lórí ọ̀rọ̀ báyìí, tó sì yẹ kó jẹ́ pé tá a bá ti wá kọra wa, kó jẹ́ ṣubú ara wa, èyí tí kọ̀ọ̀kan ara wa tá a ti ní síra wa lọ́wọ́ ló yẹ ká mọ kọ́kọ́ tú jáde. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Gẹ́gẹ́ bí àwọn tí wọ́n tún wá mímọ̀ tán lẹ́sìn fẹ́ pé àwọn kan tó ń bù lára àmọ́ wọn, wọ́n fi ń kọ́ àwọn èèyàn, àbí lára àmọ̀ tí wọ́n ní iná làwọn náà ń bù tán fi ń kọ́ àwọn èèyàn.
Ṣé ó yẹ kí ó wá jẹ́ pé irú ọ̀dọ̀ wọn
ló wá tún tẹ̀ sí?
Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa
Apology tí alájà fẹ́ ṣe àti apology tálájì fẹ́ ṣe, ṣé fún social media ló yẹ fún ni, àbí ká kọ́kọ́ lọ ṣe apology torí ìdílé wọn lásán, ká kọ́kọ́ lọ ṣe apology fún ọ pé ẹ má bínú, ìdílé wa ti kóra wa síta bí ọmọ ọjọ́ 8, débi pé ẹni tí ò yẹ kó dá sí ọ̀rọ̀ yìí gan ó ti dá sí. Ẹni tí ò yẹ kó bá Alájà Kaola ti bá Alájà Kaola. Ẹni tí ò yẹ kó bá Alájì Sàràfàdì, wọ́n ti bá Alájì Sàràfàdì. Ẹni tí ò yẹ kó sọ̀rọ̀ sálájà Mọ́ríàmù, gbogbo wọn ti sọ̀rọ̀. Sọ yẹ kó rí bẹ́ẹ̀?
Ibi tí òye ó dé gan, ó débẹ̀, ó tún jù bẹ́ẹ̀ lọ.
Ó ti débẹ̀, ó ti jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá a dá sí, sọ yẹ kó rí bẹ́ẹ̀? Sọ yẹ kí a mọ̀ jọ́ta ara wa? Sọ yẹ kó yẹ pé kọ̀ọ̀kọ̀ tá a ní lọ́wọ́ láàrin ara wa òun ló yẹ ká mọ̀ fi hàn? Sọ yẹ ká mọ̀ tó bora wa fún ọkọ wa ni, ká mọ̀ pín ní stage by stage? Ńbo lọ fẹ́ wò ń bẹ̀? Ibi ọba fẹ́ wò ní máa ṣí fún ọ, ìlé ṣí gbogbo ẹ̀ fún ọmọ. Ayé ti lé, mo ti rí lórí social media tó ti ya fọ́tò ìyàwó rẹ̀ tó fẹ́ tó gbé jáde. Èmi náà ò lè ṣí gbogbo ẹ̀ mọ́ fún ọ. Ṣé kákẹ́kọ̀ọ́ ọ̀rùn ni ká mọ̀ bẹ̀rẹ̀ sí ṣe ní àbàbọ̀, kó mọ̀mọ́ jó didi mọ́, toró didi làlájà kan ó là gbé ara wọn dìde tán láwọn ń lọ tọ́ílẹ̀tì, tán dẹ̀ mú fọ́tò tán yá, tán mú fídíò tán yá. Tọ̀ ṣé ká mọ̀ ṣé ní bit by bit ni ibi ọba ti fẹ́ rí la máa ṣí, kó má bàa di pé yóò kọ́ wọn lójú. Ó sì lè yẹ pé kọ́ aláàjì náà lójú ni pé ẹ èmi nìkan ni mo ní gbogbo ilé ìtàn. Bóyá tó fẹ́
Àbùkù tán ni àbùkù tán ẹran ọlọ́ràá.
Èmi lọ́lọ́run fún ní gbogbo ilé ìtàn, àmọ́ ń gbọ́ wá dìjà ní ìsìn. Ṣé ọ̀rọ̀ yìí ní ìsìn só ti fẹ́ jọ lórí irọ́ ni àbí lórí òótọ́ nífẹ̀ẹ́ tá a ní síra wa tẹ́lẹ̀? Ìfẹ́ tá a níyẹn tá a fi jọ ń lò pọ̀, tá a fi túra wa sí òò, ṣé lórí irọ́ ni àbí ìfẹ́ gidi lélẹ̀ báyìí nísìn? Ẹ pè kẹ́ ẹ jẹ́ ká gbọ́ bó ṣe rí lọ́dọ̀ tiyín. Ẹ̀kọ́ là ń kọ́ ń bẹ̀, ká fi mọ̀ pé ẹni jì sí kòtò, ó fi kọ́ ara yòókù lọ́gbọ́n ni, ó ti fẹ́ kó kẹ́ni tí ń bọ̀ lọ́gbọ́n ni. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Tó yẹ ká mọ̀mọ́ ro ti àwọn ọmọ wa? Tó yẹ ká mọ̀mọ́ ro ti àwọn ọmọ wa?
Ìyá wa Àbíkẹ́ Adé, wọ́n ní according to Alhaja Mariam said she said it's not ordinary, kì í ṣe ojú lásán.
Ah, wọ́n ti sọ bẹ́ẹ̀, ṣe rí báyìí nísìn.
Ẹ ṣe àdúgbò.
Bó o la ṣe fẹ́ rìn torí òní mì? Tó yẹ ká mọ̀ kó yẹ ká mọ̀ tún bora fúnra wa ni? Ṣó yẹ ká mọ̀ fi kọ̀kọ̀ ara wa bo fúnra wa ni? Ṣó yẹ kó jẹ́ pé tá a bá ti jà, ọ̀tá ara wa là á kọ́kọ́ dà, gbogbo tó dáa nínú ọ̀rọ̀ wa là á kọ́kọ́ gbé, tí ò dá nínú ọ̀rọ̀ wa là á gbé jáde? Ẹ bá wa dá sí i, ẹ bá mi bú, ẹ bá mi sá, ẹ bá mi kì í, torí àìmọye ẹni tó ti ṣépè, àìmọye ẹni tó ti ṣàdúrà, kò sẹ́ni tí ò ti dá sí i. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Tó yẹ ká mọ jọ́ta ara wa?
Ẹ ṣeun, Alhaji Àrẹ̀mú Oṣù Ọlálé Alákùfò, àkìyìn, ẹ káàbọ̀ sórí ètò. Ọláníyàn Rúkì Yétúndé, àkí ẹ̀yin náà, ẹ ṣeun, ẹ káàbọ̀ sí orí ètò, àti gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, àkí gbogbo yín pẹ̀ ṣé. Ẹ̀rọ tẹ̀ lè pè sí òun náà níbẹ̀ lójú òpó láti bá wa dá sí. Ẹ sì lè fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́, àáká síta láti jẹ́ kí a mọ̀ nǹkan tí ẹ wí. Ẹ ṣé àdúpẹ́ lórí ètò níbẹ̀ náà la ṣe wà yìí.
Ọmọ nìkan la ń sọ o. Ó ti ọjọ́ kan ló fi jù ẹ́ lọ péré. Rántí bàbá àkàn ẹ lọ́jọ́ kan o.
Bẹ́ẹ̀ ni, àgbà ó kàyàn lọ́jọ́ kan.
Ohunkóhun ká bá ṣe sábà o. Ọmọlẹ́yìn ẹ̀ á ṣe irú ẹ̀ fún ẹ lọ́jọ́ kan o. Ohun tá a bá mi lóko ẹni. Òun náà la ó bọ̀ lọ́jọ́ iwájú.
Ẹ ṣeun ṣeun.
Ṣe sílẹ̀ làbá.
Ìyá wa Àdùkẹ́, wọ́n ní ìyà ìfẹ́ ni àwọn méjèèjì ń jẹ. Ẹgbọ́n, wọ́n ní ìyà ìfẹ́ òun làwọn méjèèjì ń jẹ láàrin ara wọn. Ẹ ṣe àdúpẹ́. Ẹ ṣé ká sọ bẹ́ẹ̀ ni pé ìyà ìfẹ́ làwọn méjèèjì ń jẹ ní ìyá mi ọ̀fà, gẹ́gẹ́ bí nǹkan tí mo wá wí?
Àtọ̀ ṣé ká ní yàfẹ́ náà ni, torí mi ò mọ̀ bóyá ìfẹ́ náà ni à á sọ pé ló ó kọ́ àwọn méjèèjì jáde. Àmọ́ Ọlọ́run nìkan ló mẹni tó fẹ́ràn ara ẹni nínú wọn báyìí.
Wọ́n ní Jìyàfẹ́, wọ́n ní jìyàfẹ́ làwọn méjèèjì ń jẹ síra wọn.
Tó wá yẹ kó kán jẹ ìyàfẹ́ yẹn, kán gbé jáde sí gbogbo ayé. Tó yẹ kó jáde sí gbogbo ayé.
Torí tó bá ti nawọ́ mọ́ àwọn méjèèjì, yóò nawọ́ mẹ́ka tó pẹ̀ka jáde lára wọn.
Bẹ́ẹ̀ ni, látara wọn. Àbímọ fúnra wa, àbímọ fúnra wa, só yẹ ká máa gbéra wa jáde. A mọ̀ pé tẹnìkan náà ni ó ṣẹlẹ̀ tẹ́nìkan ó ti fi kọ́gbọ́n. Àmọ́ kò wá ṣe tó wá.
Àmọ́ tẹ́ bá wò ó, ìyá mi, láyé ẹbí ní máa parí ìjà láàrin ọkọ àtìyàwó.
Bá a ṣe gbọ́ ọdún o, bá a ṣe gbọ́ ọdún, wọ́n á ní kẹ́ ẹ pọlọgbọ́n ọkùnrin nínú ìdílé ọkùnrin àti ìdílé obìnrin, kẹ́ ẹ jẹ́ ká máa parí rẹ̀.
Àwọn ẹbí àti mọ́gàjí àbí baálé àdúgbò àbí baálé ilé, àwọn ni wọ́n máa parí ìjà láyé ìjọ́un nínú ìdílé.
Kò sí ìmọ̀ nísìn, social media ni, social media ní parí ìjà, ìyá Àbàdàn, social media ni o.
Ṣé ká sọ pé kò sáwọn olórí ẹbí, kò sólórí ilé, kò sí mọ́gàjí, kò sí baálẹ̀ mọ́ ni? Ṣé kò sí baálẹ̀ mọ́, kò sí mọ́gàjí mọ́, kò sí olórí ilé mọ́, kò sí olórí ẹbí mọ́, kò sí kankan mọ́ ni? Ló fi wá jẹ́ pé bí nǹkan bá ti wá ṣẹlẹ̀ kẹ́rẹ́ báyìí, orí social media ni.
Social media ni ó bọ̀n parí ẹ̀.
Bí nǹkan bá ti ṣẹlẹ̀ kẹ́rẹ́ báyìí, kódà bí ìyàwó bá gbóúnjẹ sórí tébù fọ́kọ rẹ̀, bọ́kọ ọ̀bá tètè jẹ́ orí social media nígbẹ̀bọ̀.
Social media ni. Social media ni. Bẹ́ẹ̀ social media ni.
Ẹ wo tí mo fọ́kọ mi tí ò jẹ́ o. Ṣọ́ ayé ọ̀làjú tá a wá wà náà ló wá jẹ́ kí gbogbo ẹ̀ ó dàbí kí wọ́n láǹfààní àwọn baálẹ̀.
Baálẹ̀ àti olórí ẹbí.
Àtolórí ẹbí, kí wàá ní àǹfààní wọn mọ́ nínú ilé tàbí láàrin ẹbí àbí láàrin abà? Kí wàá ní àǹfààní wọn mọ́ gbà tó ti jẹ́ pé gbogbo ọ̀rọ̀ gan-an kò lọ bẹ̀ mọ́?
Media ní gbé ní media ní bá wọn settle rẹ̀.
Pẹ́rẹ́ báyìí, orí media nígbà pé ọkọ àtìyàwó mi gan wọ́n wà lórí bẹ́ẹ̀dì, orí bẹ́ẹ̀dì ni wọ́n wà tí wọ́n tún máa ṣe fídíò. Àwa rèé ṣe rí o, àwa rèé o, a ní àti o.
Ìyá wa Tinúọlá tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, wọ́n ní Shina Peter has never been responsible for all children born outside wedlock. And if Mide is not ready to, let meaningful Nigeria that are ready to take responsible take charge. Tọ́. Wọ́n ní bọ̀ ẹ̀gbọ́n wa Shina Peter pé àwọn ò ever wà responsible fún ọmọ títọ́ tẹ́lẹ̀.
Ṣé Ẹ pé mo sọ́mọ́rọ̀ náà lẹ́ẹ̀kan pa àgbọ̀ náà pé wọ́n sọ pé
Èyí tó bá ti bí. Pé gbogbo àwọn ọmọ tó wà ń ta náà.
Clara Chukwura, ẹ wo orú Clara Chukwura, wọ́n láwọn ni wọ́n sọ Clara Chukwura dobìnrin, pé àwọn ni wọ́n wálé wọn, àwọn ni wọ́n dẹ́kọ̀ọ́ bí wọn fún, tí wọ́n ní wọn ojú rẹ̀ náà títí tóbi pé ńgbà tó máa ń wá dé èèyàn ńlá tó di promoter.
Wọ́n ṣẹ̀ wá lọ́mọ àwọn ni.
Torí náà la ṣe béèrè béèrè o pé kí tọmọ yìí náà mọ́ bá a gbé.
Kó má dàbí tiẹ̀.
Ó ti fẹ́ dìde ìrànlọ́wọ́.
Ṣé kán gbé fún Mìdé ni àbí kán go on?
Ẹ ṣeun bàbá mi Tẹ́mi Àgbẹ̀dọ̀, ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sí ètò.
Wọ́n ní Alhaji bàbá wa Tẹ́mi ní Alhaja Kaola's ex-husband is a shameless gold digger and her junior sister is also a shameless liar about liar boat. Wọ́n ní ọkọ wọn shameless gold digger ní lọ́dọ̀ tiwọn.
Gẹ́gẹ́ bá alájà náà ṣe sọ pé wọ́n máa ń gbowó gbowó gbowó.
Wọ́n sì ní àbúrò rẹ̀ náà pé shameless liar boat ni, pé òun náà parọ́ ni. Tó òun náà làwa náà fi sọ lẹ́ẹ̀kan pé a fẹ́ mọ̀dí pé ṣé tòótọ́ làlájà Kaola ló bá wọ́kọ ni, àbí ṣé tòótọ́ ni ọkọ sọ pé lóun ò fẹ́ àbúrò mọ́, ẹ̀gbọ́n lòun fẹ́ fẹ́? Ṣé tòótọ́ làbúrò lóyún tó lọ yọyún ni? Gbogbo ẹ̀ ní afẹ́ kan bá a dá sí i, àmọ́ àkókò ṣe àrọ́jọ́ mú lọ lókùn, ọjọ́ tí ń rebi àná.
Bẹ́ẹ̀ ni, ọjọ́ tí ń rebi àná, òòrùn tí ń rebi àtiwọ̀. Ẹ bá wojú aago yín bá, aago 9 náà ló kù ìṣẹ́jú 3 láàrin ìṣẹ́jú 1 sí 2. Bóyá yìí náà ṣì nìkan tẹ́ fẹ́ sọ kó lórí pé a mọ̀ dágbére díẹ̀díẹ̀ lórí ètò yìí.
Àdébá àṣesílẹ̀ òun làbọ̀ wá bá ẹ̀rọ àṣe. Ìrẹ́jẹ ò sí nínú fọ́tò.
Bẹ́ẹ̀ ni, ìrẹ́jẹ ò sínú fọ́tò.
Wà láì béèyàn bá ṣe jókòó.
Bàbá ṣe jókòó là á bára wa.
Gbogbo èyí tí wọ́n ṣe ní ìsìn, bí wọ́n ṣe pèsè rẹ̀ náà ni wọ́n ṣe máa ríra wọn. Bí wọ́n ṣe rú pẹ̀ wá sórí social media, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe máa bá nǹkan wọn gbọ̀ bá yá. Báláyé bá ń jáyé, bígbà bá sì ń jẹ́gbà, bí wọ́n ṣe máa bá nǹkan wọn náà nù. Torí social media kì í lọ bọ̀rọ̀bọ̀rọ̀.
Kò ń bo àfi tábà tún transfer rẹ̀ sí nǹkan tó bá tún jáde lẹ́yìn gbogbo èyí tá à ń rí yìí.
Kò sí ní ìsẹ́ni tí wọ́n bá gbọ́rọ̀ rẹ̀ wá sórí social media, bẹ́ẹ̀ bá ti tẹ̀ síbẹ̀ lọ́wọ́ kan báyìí,
ó máa gbé jáde
ni. Òun yóò ti gbé jáde fún yín. Kọ́lọ́wọ́n ọba kó ṣàánú fún wa, kọ́lọ́wọ́n ọba kó ṣàánú fún wa pẹ̀lú ìwà tá à ń wù lóde òní, àwọn ọ̀ṣẹ́ tá à ń ṣe lóde òní, tó jẹ́ pé àmọ́ wò wípé àwọn wo ni ó fara gbá nínú àwọn ìwà tá à ń wù, nínú àwọn ọ̀ṣẹ́ tá à ń ṣe, pé àwọn wo ni ó fara gbá bẹ́ẹ̀, àbáwọn wo ni ó kàn débi pé ó lè di kinní fún wọn lọ́jọ́ ọ̀la.
Bẹ́ẹ̀ ni, àjàjà tọmọ ti wọ̀ ọ́.
Lọ́jọ́ tí fọ́tò ayọ̀ jáde o.
Ẹ ṣeun ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ bá wa dá sétò tòní, tẹ́ bá wa túkọ̀ rẹ̀, a máa dúpẹ́ lọ́wọ́ yín o. Ó ní yẹn ṣe ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ bá ní jẹ́nà ṣeun, ẹ̀kú àìbínú. Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu òfò ọ̀nà fún báyìí náà ní ọ̀jẹ́. Láti bí wákàtí 2 náà láti wà lórí ètò yìí, tá a ti ń tú sọ́tún tú sósì, tá a ti ń tú wájú, tá a tún fà sọ́wọ́ ẹ̀yìn. Kọ́lọ́hun Olódùmarè kó ṣàánú fún wa pé ọ̀rọ̀ ilé ayé ni wọ́n ní bó bá fì lọ́wọ́ yóò tún fi sọ́wọ́ ẹ̀yìn. Àmọ́ ibi tó bá fì sí lọ́dọ̀ tèèyàn náà ni kéèyàn ó tètè ra mú bí ọwọ́ aago ni. Wọ́n ní bọ́wọ́ aago bó bá ṣe yí sọ́dọ̀ rẹ kó tètè gbá mú. Barista náà ni ọkọ wọ́n ní bí ọwọ́ aago lórí ò bó bá yà sọ́dọ̀ rẹ kó sáré gbá mú, kó yá mú lò kíá.
Lò kíá.
Kò dúró dẹnìkan, ilé ayé ò dúró dẹnìkan, ẹnìkan ò sì ní ilé ayé.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ibi tó bá ti gbà kọjú sáwà, kárípà lò dáadáa, kárípà lò dáadáa, nítorí òní kọ́, nítorí ọjọ́ ọ̀la ni. Ẹ ṣé, àdúpẹ́ o, gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ wa, gbogbo ẹ̀yin tẹ́ pè wọlé láti Canada ni, láti Amẹ́ríkà, láti UK, àdúpẹ́ tí ẹ bá wa dá sí ètò yìí, àdúpẹ́ lọ́wọ́ yín.
Wọ́n tán tẹ àtẹ̀jíṣẹ́ náà ránṣẹ́, àdúpẹ́.
Gbogbo àwọn tó tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ náà, bóyá ẹ fẹ́ sọ wọ́n, ìyá àfà.
Gbogbo àwọn tó tẹ àtẹ̀jíṣẹ́ náà bíi bàbá wa Túnjí Olúwaníṣọlá, sísítà wa Àdùkẹ́ Àdè, àwọn náà ṣeun, àdúpẹ́ lọ́wọ́ wọn. Gbogbo àwọn tó bá wa wà wọlé àtàwọn silent listener tó rà mọ̀ bẹ́ẹ̀ wà ń bẹ̀ yín gan lẹ́pọ̀ jù, ẹ ṣeun. Etí tẹ̀ fi ń gbọ́ wa kò ní.
Bẹ́ẹ̀ni, a kí Ahmed Akọ́láwọlé náà, mo rí àtẹ̀jíṣẹ́ tiwọn náà, wọ́n ní good, ẹ ṣé, àdúpẹ́. Ahmed Akọ́láwọlé lórí péèjì wa, ẹ ṣeun, àdúpẹ́, mo rí wọn bẹ̀.
Ẹ ṣeun. Ojú tẹ̀ fi ń wò wọ́ ò ní fọ́ o, etí tẹ̀ fi ń gbọ́ wò ní di tẹ̀ ń náwó lé lórí o, láṣẹ Èdùmàrè o. Àwa là á mọ̀ wá, ẹ̀yin là á mọ̀ bá o. Wọ́n ní tìtorí wa pè yín o, wọ́n sì ní tìtorí ẹ̀yin náà pè wá ní láburú lágbára Ọlọ́run.
Àmín o, àmín o.
Ọjọ́ 8.
Àwa ò bẹ́ẹ̀ nìkankan wí, àbẹ́ẹ̀ nìkankan wí, àdẹ́ nìkankan lẹ́jọ́.
Àdẹ́ nìkankan lẹ́jọ́, àtìbẹ́ nìkan, àblame ẹnìkankan, àwà ní sáìdì ẹnìkankan.
Ṣùgbọ́n ká mú sọ́tún, ká mú sósì, ká mú síwájú sẹ́yìn náà, ká wo gbogbo ibi tó bá fì sí, káwa kí àwa náà ń gbọ́ wa nínú ilé, káwa náà ó lè rẹ́kọ̀ọ́ dì mú bẹ́ẹ̀. Òun náà ní àṣègbè wá. Kọ́lọ́run Olódùmarè kó kọ́ wa mọ̀ ọ́n ṣe. Kò sí tẹ̀dá mọ̀ ọ́n ṣe, Ọlọ́run ọba nìkan ní mọ̀ ọ́ kọ́ èèyàn mọ̀ ọ́n ṣe. Ọlọ́run tó pọ́n lójú ara rẹ̀ gan gbà míì ní ìpò míì gan yóò sì dòmùgọ̀.
Bẹ́ẹ̀ni.
Yóò dòmùgọ̀ tẹ́bí yóò máa wo rẹ̀ báyìí.
Dáadáa dáadáa, tójú wà á dẹ̀lẹ̀ tí wà á èmi mo wá ṣe báyìí.
Dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ tí ó máa wo ra rẹ̀ báyìí pé òun náà lòun wá dà báyìí. Bẹ́ẹ̀ lọ́rọ̀ Ọlọ́run ọba nìkan ni kì í ṣàṣìṣe.
Ó ní o ṣàṣìṣe o, kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe.
Tó mọ̀ ọ́ ṣe àdúrà táwọn gbà ní pé kọ́lọ́run ọba kó má jẹ́ kéṣù ọ̀dán wa wò.
Àmín, àmín Ọlọ́run.
Tó lè jẹ̀mí wa lọ, kọ́lọ́run ọba ó má dá sí
Àmín, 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 àmín.
Àdánwò mẹ́nìkankan, kò mọ lówó, kò mọ lọ́rọ̀.
Bẹ́ẹ̀ ni, kò mẹ́nìkan kan o, tó bá délé kò sẹ́ni tí ò lè kan o. Tẹni tó dé la rí, àmọ́ tẹni tó ń bọ̀.
Ni la fi gbọ́dọ̀ mọ kíyèsára lọ́nà Ní gbogbo ibikíbi tá a bá wà, gbọ́dọ̀ mọ.
A gbọ́dọ̀ mọ ṣọ́ra. A gbọ́dọ̀ mọ ní sùúrù sùúrù lórí gbogbo ohun tá a bá fẹ́ ṣe. Ká kọ́kọ́ gbé yẹ̀wò, ká wo repercussion rẹ̀.
Wọ́n ní ká mọ mẹni tá a bá ń bá rìn.
Bẹ́ẹ̀ ni.
Ṣe pàtàkì fún ìrìnàjò àwọn ọmọ ẹ̀dá. Ọlọ́run ọba tó ràn wá ṣe. Adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun, àmọ́ lóore o.
Torí pé kọ̀kọ̀kọ̀ rọrùn kéèyàn ó gbé nǹkan kalẹ̀ kó máa dá jẹ́ fúnra rẹ̀. Ẹ tí bàbá bá wa dá sí i, èèyàn kàn dàbí rédíò asọ̀rọ̀mọ́gbèsì ni.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé, ẹ dúpẹ́ gbogbo ẹ̀ tẹ́ ẹ darapọ̀ mọ́ wa.
Ànífẹ̀ẹ́ yín o, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe ń fìfẹ́ hàn wá. Ojú òkú tì yín, ìrọ̀rùn tí yín òun náà nìgbìyànjú tiwa.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ ṣé, àdúpẹ́. A máa lọ lónìí, a tún padà níjọ́ 8 lágbára Ọlọ́run pẹ̀lú ètò lọ́tùn lọ́tùn tá a tún máa mú wá fún yín. Àtẹ̀mí àtìyá Ọ̀fà, àwa náà là á máa wá, èyí náà là á sì máa bá.
Lágbára Ọlọ́run.
Èdùmàrè, àní gbọ́bi síra wa o, ikú ò sì ní wọlé tọ̀ wá, àrùn ò ní gbé wa dè lágbára ṣe Èdùmàrè.
Àmín.
Wọn ní mọ́ torí èmi àti yín, wọn ní mọ́ torí wa sáré kiri.
Àmín.
Ọlọ́run ọba, ẹ bá wa dòwò pọ̀ nílé iṣẹ́ wa Ìbílẹ̀ Rédíò TV, ká fi tiwa náà ká fi gbé tìyín lárugẹ, ká bá yín polówó ọjà yín káyé ó gbọ́, kí wọ́n sì mọ tẹ̀ ń tà àti tẹ̀ ń gbé ṣe ní ọ̀dọ̀ tìyín náà. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa tẹ́ lè pè sínú fún gbogbo nǹkan tẹ́ ẹ bá ń tà, iléeṣẹ́ ńláńlá ní iléeṣẹ́ kéékèèké, ẹ gbogbo tẹ́yìn bá ń ṣe nínú ilé tẹ́ fẹ́ káwọn èèyàn gbọ́n pa ẹ̀, abẹ́ tẹ́ fẹ́ ṣe onígbọ̀wọ́ ètò yìí gan, tó yẹ pé bá a ṣe ń ṣètò yìí, àwa náà ó mọ polówó yín, ẹ̀yin náà sì mọ̀ ṣe onígbọ̀wọ́ wa. Ẹ kàn sí wa lónìí, ẹ̀yin náà sì rí pé Ọlọ́run ọba ó fẹ́ nìkan ṣiṣẹ́ nìkan lọ. Ọlọ́run ó gbàdúrà wa. Èmi ọmọ yín ìyá Àbàdàn pẹ̀lú ìyá Ọ̀fà náà rèé.
Èmi náà ní o, ìyá Ọ̀fà ló ń kí yín o pé ẹ ṣe, ẹ kú tẹ́ darapọ̀ mọ́ wa o.
Ẹ ò ẹ ṣe, àdúpẹ́, ẹ àdúpẹ́ o. Títí ìjọ 8 tá a tún fi pàdé, ká pàdé níre, ká mọ́ dòlódì lẹ́yìn ara wa. Ire ńlá, ire kàbìtì kò wọlé ọlọ́jà bá yàn já ó. Ẹ̀dá pẹ̀já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ó dìgbà kan náà, oorun ayọ̀ lásùn o. Ká pàdé láì ká pàdé níre. Ó dìgbà kan náà, ó dà.
Dàbọ̀.
Ẹ̀yin àgbàlagbà ẹ máa ṣe dáwọ́ lẹ́yìn o. Ẹ̀rọ ti bẹ́yìn ló ń dà púpọ̀, ọmọdé ń bọ̀ àdàgbà bóyá o. Ohun tá a bá fi níjẹ ẹ̀yìn ara, ọ̀rọ̀ ọ̀tọ̀ ní ó dà lọ́jọ́ iwájú.
Ó gbilẹ̀ káàkiri àgbáyé, ó rẹ̀ dòdò, ó dùn wò, ó dùn gbọ́ létí gbogbo ènìyàn. Bẹ́ẹ̀ ni ètò tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń dáni lárayá, ìròyìn tó kún fọ́fọ́ káàkiri àgbáyé. Ká polówó ọjà kájí ó bugbẹ́jẹ, ètò tó ń gbè ìdílé ró, ètò tó ní ṣe pẹ̀lú àṣà, ìròyìn, eré ìdárayá, ìròyìn àwọn gbajúmọ̀ òṣèré. Bẹ́ẹ̀ ni live on air for advert, jingle, entertainment, breaking news, gossip and news, event promotion, church program, Muslim program and all of your events. Ẹ gbé gbogbo ẹ̀ wá kẹ́ ẹ wá polówó ẹ̀. Lọ́gán ní gbogbo ayé yóò gbọ́. Rédíò àti tẹlifíṣàn kan ló lè ṣe. Ìbílẹ̀ Rédíò and Tẹlifíṣàn Tiwantiwa tó kalẹ̀ sí United Kingdom, the classy of African community, online station best for the community, home and abroad. Ìbílẹ̀ Rédíò ni mò ń pèrè ẹ̀ fún gbogbo wa ní gbogbo ìgbàkúgbà tí òǹgbẹ bá ń gbẹ̀yìn láti gbádùn ètò tàbí tí ẹ bá fẹ́ polówó ọjà tàbí ohun tí ẹ ń ṣe, ẹ kàn sí wa ní Ìbílẹ̀ Rédíò and Tẹlifíṣàn Tiwantiwa. Ẹ lè wò wá kedere tàbí kí ẹ gbọ́ wa live on www.ibileradio.com tàbí lórí TuneIn Radio, lórí Twitter, Instagram àti Facebook. Ẹ tẹ Ìbílẹ̀ Rédíò láti bá wa dòwò pọ̀ lórí ohunkóhun tí ọkàn yín bá ń fẹ́. Ẹ pè àwọn nọ́mbà yìí: 07908025944 tàbí 07795671385 tàbí 07424728743. Ìbílẹ̀ Rédíò and Tẹlifíṣàn Tiwantiwa, kárí ayé ni wọ́n ń wò wá gbọ́ wa, ó kilẹ̀ pilẹ̀ tìtìtì.